Mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ́rìn ó la ìjẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu, òbò nígbàdà lọ́wọ́ òkó. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ni. Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹyẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfà ìlú kan ó gbẹ́kunlé mú, àfà ìtànà ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́, pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máa yọ kó lọ́rọ̀ àbọ̀, olóòrùn tí ń fa abẹ́ mọ́ sílá, amóríyá àmàrà yá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́ ìtura ní
Àjànàkú òdòbò jẹ́jẹ́, àmàdóni bí ẹni lagi àfi gbàs gbàs gbàs.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Gbàgà gbàgà gbàgà.
Ẹ̀yin
boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù jàǹgbàlà.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù jàǹgbàlà.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹ̀mí.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù ẹ̀mí sí.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù
Mo ní ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Ẹ jẹ́ ká play orin mi ká fi pa àwọn èèyàn wa wọlé. Èní máa lékè nǹka àwọn ọkùnrin ló lè ní àwọn obìnrin náà, ẹ wá kọ́gbọ́n, ẹ wá kọ́gbọ́n. Ẹ jẹ́ ká play orin wa, ká fi orin gbé wọn wọlé, ká wá ọ̀rọ̀ èní máa ga díẹ̀. Ẹ lọ get drink yín torí àwa kọ́gbọ́n, àwa wá kọ́gbọ́n lórí ètò yìí ni. Àwọn bí ilé ayé wa ṣe máa da, bí ìgbéyàwó wa ò ṣe ní bàjẹ́, òun làwa ń kọ́ lórí ètò yìí. Akérèjáyé arìnwòwò wọ òbò, ejò tí ń ṣọ́ni tí kì í ṣẹ̀jẹ̀, òkùnkùn kì í kùn kókó má rí náà òbò. Ìṣọ̀lá bó bá sùn èmi ni o máa rí o, àìrí mi kò má lè sùn, kò má lè sùn bí akọ pẹ́pẹ́yẹ.
Òrìṣà tí ń mọ òkú kan ò sí lẹ́yìn oko. Ìṣọ̀lá ó yá tẹ́tí kọ́kọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òwò, èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òwò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òwò, èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òwò, èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òwò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òwò, èmi Àmínà ló máa jẹ́. Ojú olóko làgbàdo tí ń gbó. Òbò mi lodó tó fi kọ ọ̀rọ̀ jọ. Òbò yìí lodó ló fi gba kókó. Òun lodó ló fi gba adé ọba. Èmi aya rere lọ́ọ̀dẹ ọkọ ò máa kóúnjẹ lásìkò, máa tún pọ́kọ̀lé. Balẹ̀balẹ̀ máa kàtàn sókè. Máa finú ṣoyún, máa ṣàbíyamọ, máa fọ́kọ lọ́mú, máa fọmú fọ́mọ, máa tọ́jú ilé, máa tọ́jú ẹbí. Èmi mo ṣẹ́gun sí èmi lájẹ. Gbogbo iṣẹ́ ó bá fọkàn ti ṣe òkùnkùn, èmi Àmínà ló máa jẹ́. Aha.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òwò, èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òwò ní fíìsì.
Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá ó yá tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fi ń sìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́. Láìsí fọkànbalẹ̀ kò sí lọ síwájú, láìsí inú dídùn oko ò lè gbérí. Pàtọkọ lẹ́yìn láti ṣàṣeyege, ẹ̀rù ò bà mí o, mi ò yọ sọ. Oko ọkọ lè jù máa lo gírísì, gbógun bí ìtẹ̀sí mi ò ṣojú rí. Máa tọkọ lẹ́yìn láti kéré oko, máa tọkọ lẹ́yìn láti kéré òbò. Ṣé kò yẹ kí n jèrè ọkọ o? Iṣẹ́ oko ṣe òbò ní fi ń sìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò èmi Àmínà ló máa jẹ́.
Eba!
Mo ra ilé sí London, ilé Amẹ́ríkà, mo ra ilé sí Dubai, ilé ní Canada, mo ra ilé ralẹ̀ sí Naija, mo rọkọ̀ bọ̀gìnì, mo rọkọ̀ òfurufú, ọkọ̀ ojú omi, olówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, mo bá lọ kọ́lé sábúlé, mo kọ́ lẹ́gbẹ̀ẹ́nu kọ́lẹ̀, mo bá wá kú lọ. Mo ra ilé sí London, ilé Amẹ́ríkà, mo ra ilé sí Dubai, ilé ní Canada, mo ra ilé ralẹ̀ sí Naija, mo rọkọ̀ bọ̀gìnì, mo rọkọ̀ òfurufú, ọkọ̀ ojú omi, olówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, mo bá lọ kọ́lé sábúlé, mo kọ́ lẹ́gbẹ̀ẹ́nu kọ́lẹ̀, mo bá wá kú lọ. Mo ra ilé sí London, ilé Amẹ́ríkà, mo ra ilé sí Dubai.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fa Musa ya obìnrin o, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fẹ́ pọ̀ ṣèkẹ́ oko, ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fi dán ṣèkẹ́ òbò, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, ó ṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, ó ṣà òkè. Ìbà rẹ ni mo ṣe, gbẹngbẹlẹkú tí gbéná àwọn ọ̀run, ìgbà rẹ ni mo ṣe o, ẹ jẹ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí abala ètò yìí o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Kí tó lọ sí ètò tèmi, ẹ mọ̀ kó má ní àwọn nǹkan kan tí máa fi ń ṣí etí. Ẹ ó mú mi rántí orin bàbá wa Apostle Amos Rẹ̀mílẹ́kún, ọ̀run yín re o, kọ́lọ́n kó túbọ̀ máa dẹ̀lẹ̀ sí ọ ní. Ta ló dàbí Solomoni nínú ọlá, síwájú rẹ̀ tàbí lẹ́yìn rẹ̀, síbẹ̀ ikú mú lọ. Òfò láyé o, màmá gbẹ́kẹ̀lé. Olówó á kú, tálíkà rọ̀run, ayé tí a wà kì í ṣe tiwa. Gbàtàyé yìí bá kọjá, tí oòrùn rẹ̀ bá sì wọ̀, tí a bá wà nù ògo, ká bójú wo ẹ̀yìn wa. Gbànà Olúwa yóò sọ bí gbèsè mi ti pọ̀ tó. Ló gbàrẹ́, ló gbàrẹ́, ló gbàrẹ́ o, káyé mọ̀ sí rere. Ká lè wí nípa tiẹ̀ pé ó ṣe wọn ó lè ṣe. Ló gbàrẹ́, ló gbàrẹ́, ló gbàrẹ́ o, káyé mọ̀ sí rere. Àgbà máa dóró o, torí ọjọ́ àti sùn o. Ló gbàrẹ́, ló gbàrẹ́, ló gbàrẹ́, káyé mọ̀ sí rere. Ohun ó bá ṣe, mo ní ohun ó bá ṣe là ó ròyìn lẹ́yìn rẹ̀. Ló gbàrẹ́, ló gbàrẹ́, ló gbàrẹ́ o, káyé mọ̀ sí rere. Yes, Apostle Rẹ̀mílẹ́kún ló kọrin yẹn, kọ́lọ̀ túbọ̀ kó máa bá wa dẹ̀lẹ̀ fún wọn. Nǹkan tó mú mi sọ̀rọ̀ yìí ni wípé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ìkànnì yìí, àti ẹ̀yin ọ̀rẹ́ mi nílé, ẹ̀yin silent watcher, ẹ̀yin tẹ́ ń wò tó yìí live, ẹ̀yin tẹ́ tún máa padà lọ wò ó, mo fi Ọlọ́run Ọba, mo fi bẹ̀ yín, ẹ jẹ́ ká máa reflect lórí ikú lójoojúmọ́. Pàápàá tí èèyàn bá kú ní ẹ̀gbẹ́ wa, ẹ jẹ́ ká máa sọ di reflective, ẹ jẹ́ ká máa reflect lórí wọn, ká máa ní reflective moment pẹ̀lú gbogbo event tó bá ń ṣẹlẹ̀ láàrin wa. Mo ka nǹkan kan, ọkùnrin kan tó kú táwọn family ẹ ti bẹ̀rẹ̀ sí ní jà sógún nǹkan kan. Ẹni tó kú, ẹni tó lógún ó ti kú, ẹni tó ń jà sógún pàpà máa kú ni. Ẹ jẹ́ ká máa reflect. Gbogbo ẹni tó bá ń bẹ̀rẹ̀ ikú, kò mọ Ọlọ́run, wọn ò mọ Ọlọ́run, ò nígbàgbọ́ nínú Ọlọ́run. Ní ojoojúmọ́ tó o bá ti ń jí, máa wo rẹ bẹ́ẹ̀ ni pé o lè má rí alẹ́ ìjọ yẹn. Máa wo rẹ bẹ́ẹ̀ ni pé o lè má rí ọjọ́ kejì. Tó bá ń sùn lálẹ́, máa wo rẹ pé o lè má jí sí ayé. Tó bá jí sáyé, kó o dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ṣùgbọ́n tó bá ti ń sùn, má máa wò ó pé o máa jí sáyé. Tó bá ti ní irú nǹkan báyẹn ní inú ọkàn ẹ, ẹ̀rù Ọlọ́run á máa bẹ̀ ẹ́ láti ṣebi, ẹ̀rù Ọlọ́run á máa bẹ̀ ẹ́ láti jà, ẹ̀rù Ọlọ́run á máa bẹ̀ ẹ́ láti sọ̀rọ̀ tí ò dáa, ẹ̀rù Ọlọ́run á máa bẹ̀ ẹ́ ní gbogbo ọ̀nà. Gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa jẹ́ kí Olódùmarè kó máa tọ́ ìṣísẹ̀ ẹ. Tó bá ti fẹ́ sùn lálẹ́, máa wò ó pé o lè má jí mọ́. Tó bá jí sáyé, máa wò wípé o lè má rí alẹ́. Tó bá ń ṣe báyìí, tó ń reflect ní gbogbo ìjọ ayé ẹ wípé àtìpó àti àlejò ni ó jẹ́ láyé, lọ́jọ́ kan ní bàbá mi yóò pé, yóò ránṣẹ́ pé ẹ wípé ọmọ mi wálé o, kò wá jíyìn fún mi bó ti ṣe lò ayé rẹ̀. Wàá tún wá máa wò pé bí a bá ń joyin, bí a bá ń jàdó, bí a bá ń fi tewúrẹ́ jẹ́ ká o, ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń jọyìn, bí a bá mọmi ojú lámùsùn o, ọ̀rọ̀ náà ará mi, ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Ní gbogbo ògbà, máa mọ̀ wípé àtìpó ló jẹ́ láyé o. Anytime ló ní lẹ́ni tó fi tó ní kọ́kọ́rọ́ ẹ̀mí rẹ̀ lè dé, tó máa ní bá mi mú, ó ti tó. Anytime ní ọba tó kó ẹ sínú àgò tó lè ní ó yá, ẹdìyẹ tiẹ̀ ní kú kàn. Má rò pé wọ́n ló ní, kò dẹ̀ sí nǹkan tó kan náà. Ilé wo ilé ṣe kíní kan, kò sí ìtọ́kan náà bẹ́ẹ̀. Oníkálukú tó bá ti dé bẹ́ẹ̀, á gbé ẹrù ẹ̀, á gbé, á mú ẹrù ẹ̀ pé ó yá, ó ti tó, mò ń lọ. Tí kú bá dé, Olúwa bá wa dá padà, ò sí ń bẹ̀. Torí pé tí a bá máa kú níbẹ̀ yẹn, ilé ayé ìyá ti kún jù. Gbogbo èèyàn kọ́ ló máa dàgbà. Ọlọ́run jẹ́ ká dàgbà, ká dògbó. Bẹ́ẹ̀ máa reflect lórí ìgbésí ayé ẹ lójoojúmọ́ pé ọ̀rẹ́ ní o lè má rọ́lá. Má jẹ́ kí ẹ̀rù ikú máa bà ẹ́. Jẹ́ kí òǹgbẹ àti máa ṣe rere, kí ẹ̀rù àti máa ṣe ibi, kí ẹ̀rù àti máa sọ pé kí ikú kó ka ibi mọ́ ẹ lọ́wọ́, ẹ̀rù yẹn ni kó máa bà ẹ́ jù. Má jẹ́ kí ẹ̀rù ikú máa bà ẹ́, jẹ́ kí ẹ̀rù ọjọ́ ogbó kó máa bà ẹ́ ju ọjọ́ ikú lọ. Torí tí wọ́n bá ti kú, ó ti lọ bọ́. Ọjọ́ ogbó, jẹ́ kó máa bà ẹ́ lẹ́rù ju ọjọ́ ikú lọ. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rù ọjọ́ alẹ́ kó máa bà ẹ́ lẹ́rù ju ọjọ́ ikú lọ, kó o lè máa ṣe rere. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká lọ sí topic ní. Mo ní a fẹ́ sọ̀rọ̀ nípa òbò fífún, òbò fífẹ̀. Èwo gan ni obìnrin ọkùnrin máa ń gbádùn jù? Ṣé lóòótọ́ ni òbò yàtọ̀ sóbò? Ṣé nípa òbò, bóyá òbò tó fún ni o, bóyá òbò tó fẹ̀ ni o, ṣé a máa mú ọkùnrin bọ́ síta bí? In fairness to men, ẹ má jẹ́ ká tanra wa, kò sí bàbàrà nínú òbò fífún, kò sí bàbàrà nínú òbò fífẹ̀. Bọ́ nǹkan kan tí mo fẹ́ sọ, ṣe rí friction yẹn nígbà míì, èmi ò fẹ́ sọ̀rọ̀ lórí friction òbò fífún, but ẹ mọ̀ pé gbogbo wa la ti sọ níbí báyìí wípé ká máa ṣe Kegel exercise, ká máa ṣe àwọn exercise tó máa mú pelvic wa, tó máa wà, tó máa tighten pelvic wa. A dẹ̀ ti sọ lórí wípé tá a bá ń dó ara wa lọ́wọ́, tó ń fi ìwọ obìnrin tó o bá lè máa feel lára ẹ wípé òbò ẹ fẹ̀. Mo ti sọ bá ṣe ń tighten muscle mọ́ okó ọkùnrin. Ẹ má jẹ́ ká tàn án, ẹ jẹ́ kí a gbọ́ látẹnu àwọn ọkùnrin pé tí òbò ìyàwó ilé wọn bá fẹ̀, ìjó wà lára nǹkan tó ń ti ọkùnrin síta? Ìjẹ́ òbò fífẹ̀ wà lára àwọn nǹkan tó ń ti ọkùnrin síta? Ìjẹ́ ló níwájú ọkùnrin, ìjẹ́ òbò yàtọ̀ sí òbò? Ìjẹ́ lọ́dọ̀ ọkùnrin, ìjẹ́ ìyàtọ̀ wà ní àárín òbò fífún àti òbò fífẹ̀? Àwọn ọkùnrin ni mo fẹ́ kí wọ́n pè wọlé. Hello.
Hello, ma.
Hello, yeah.
Hello, ẹ kálẹ́ ma.
Ẹ kalẹ́ o.
Ẹ kú ètò ma.
Yes, sir.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ní agbára àti òkun.
Àmín. Ẹ go straight to the point, sir. Kí lẹ fẹ́ bá wa sọ lórí òbò fífún?
Ah, òbó yàtọ̀ sóbò ma o, òbó yàtọ̀ sóbò. In fact, clearly òbó yàtọ̀ sóbò. Because tí ẹ bá rí àwọn obìnrin tó ń yá, hello, ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, sir.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ah. Pé nǹkan tá a fẹ́ sọ lẹ́nìí ni pé ìwọ obìnrin, gbọ́ nǹkan tí àwọn ọkùnrin máa sọ nípa bí òbò yàtọ̀ sóbò. Fúnra rẹ̀ examine ara rẹ̀, fúnra rẹ̀ evaluate ara rẹ̀, kó wo category tí òbò ẹ fall sí. Tí o bá ń gbọ́ tí ọkùnrin bá sọ pé òbò fífún báyìí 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 ló ṣe rí, tí òbò ẹ bá ti fẹ̀, Tó o dẹ̀ ti rí pé ò rójú ọkọ mọ́ nínú ilé, kó wá wò wípé ṣé òbò rẹ tó fẹ̀ yẹn, ìjẹ́ ó lè jẹ́ kan nínú nǹkan tó fà á tí ọkùnrin ẹ fi nẹsẹ̀ síta tí ò fi bẹ́ẹ̀ sùn mọ́? Tẹ bá rí àwọn tó ti wà obsessed, àwọn tó ti play, tó ti tẹ́ pé mental wọn, wọ́n ti pe ọpọlọ orí wọn lórí pé òbó láti fún. Ó ṣeé ṣe tí òbò ìyàwó wọn bá fẹ̀. Mi ì fẹ́ sọ, mo ti fẹ́ máa sọ nǹkan tí ò yẹ kí n sọ. Ẹ jẹ́ káwọn ọkùnrin wá sọ. Ìwọ obìnrin tó wà lórí ìkànnì yìí, gbọ́ nǹkan tí àwọn ọkùnrin máa máa sọ. Ṣé òbò fífún ṣó ń mú ọkùnrin bẹ́ síta? Tó bá bẹ́ síta, wò ó bóyá category òbò fífẹ̀ ni òbò ẹ wà, kó wá máa pinnu kó lára tá bá máa ṣe tán, kó wá máa ro nǹkan tó máa ṣe sí òbò ẹ tí òbò ẹ máa fi fún padà díẹ̀. Hello.
Hello.
Hello sir, ẹ gbóhùn sókè sir.
Ẹ orí ètò ni mo wà.
Bẹ́ẹ̀ ni, orí ètò lẹ́wà.
Ok. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ rí ọ̀rọ̀ tí ẹ dá sílẹ̀ lálẹ́ yìí. Ọ̀rọ̀ kan tó ní agbára díẹ̀ ni.
Ṣé òbò fífún àtòbò fífẹ̀?
Òbò tó fún àti òbò tó fẹ̀.
Ok sir.
Wọ́n yàtọ̀ síra wọn ní gedegbe. Obìnrin dẹ̀ yàtọ̀ sí obìnrin. Ṣé rí àti Yínká TNT? Ẹ bá wa bá àwọn obìnrin máa sọ̀rọ̀ kí wọ́n máa tọ́jú ara wọn. Ojú lẹlòmíì tọ́jú, kò tọ́jú ara.
Experience wo lẹ̀yin ní sà? Ṣé experience òbò fífún ni àbí òbò fífẹ̀, àbí experience wo lẹ̀yin ní? Hello.
Hello, ma.
Hello, èwo lẹ̀yin fẹ́ bá wa sọ, òbò fífún, òbò fífẹ̀?
Àmọ́ òbó yàtọ̀ sóbò. Àwọn obìnrin níwọ̀n tó jẹ́ pé wọ́n mọ òbó tọ́jú. In fact, tẹ bá ń bá wọn sùn, ṣé rí tóbò kò ń jẹ́ kóbò fẹ́ jù, kò jẹ́ kó fún jù. But tẹ bá àwọn òbò míwà tó jẹ́ pé even tẹ bá ń penetrate gan, during penetration ẹ máa mọ̀ pé yes, òbò lélẹ̀. The way tẹ àwọn tẹ máa feel the kind of òórùn tó máa jáde ń bẹ́ẹ̀, bí ṣe máa feel ẹ̀, kí ẹ̀yin yóò máa mọ̀ pé no, òbò lélẹ̀. So ó dáa kóbìnrin mọ ìtọ́jú ẹ̀ dáadáa. Àwọn obìnrin gbà tó jẹ́ pé ó kàn máa ń tọ́jú ara ni, wọn àmọ́ bó ṣe ń tọ́jú abẹ́ yẹn dáadáa. Tí ọkùnrin bá rí obìnrin tó bò ẹ́ fine, tó bò ẹ́ dẹ̀, tó bò ẹ́, àwọn òbò kan wà tó jẹ́ pé tẹ bá ń jó, ọkùnrin èyí kan máa mọ̀ pé yes, ọmọ yìí, no, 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 nǹkan ló gbé sábẹ́. Ẹ get point mi? So òbò tó bá normal, kò jẹ́ kó bò obìnrin fẹ́ jù. Ó yẹ kóbìnrin mọ bó ṣe máa ṣètọ́jú òbò ẹ̀. Ó ṣe kókó fún obìnrin láti mọ bó ṣe ń tọ́jú ara ẹ̀. Ẹ ṣe mà, tí mo ní láti sọ nìyẹn mà.
Ẹ ṣeun. N tá a fẹ́ sọ lẹ́nìí, ẹni tó bá ti dóbò fífún rí, tó dẹ̀ ti dóbò fífẹ̀ rí, kí ni ìyàtọ̀? Kí ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà níbí báyìí, pàápàá ẹ̀yin obìnrin tẹ́ ti advance in age, ẹ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí ọ̀nà tẹ́ fẹ́ dá sí, torí tí skin bá ti ń wà saggy, tí skin bá ti ń fall, tí age bá ti ń tẹ, tó bá ti ń wọ̀n lára, á máa rùn níbi òbò. So ìjẹ́ òbò fífẹ̀ àbí òbò fífún, ìjó wà lára nǹkan tó ń ti ọkùnrin síta? Ìjó wà lára nǹkan tó ń fà á tí ọkùnrin fi ń pa obìnrin tì nínú ilé? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, a máa ṣàlàyé àwọn nǹkan tó mú òbò fẹ̀, a máa ṣàlàyé àwọn ọ̀nà tá a lè fà á tí òbò wa ò lè close dáadáa. Bet ìjẹ́ kí òbò kí ọkùnrin feel pé okóhun òbò grip okóhun, ìjẹ́ ó máa ń jẹ́ kí ọkàn ọkùnrin fà sírú òbò bẹ́ẹ̀? Ìjẹ́ irú nǹkan báyìí ó máa ń fà kí ọkùnrin kó bọ́ síta? Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ sọ pé òbò fífún, òbò fífẹ̀, èwo lẹ̀ ń gbádùn jù? Ṣé òbò yàtọ̀ sí òbò? Ṣé òbò máa òbò fífún àbóbò fífẹ̀, ṣé òbò bí òbò ìyàwó yín ṣe rí inú ilé, ṣó máa ń mú yín bọ́ síta? Ṣó máa ń mú yín kí ìyàwó yín sú yín dó? Àwọn nǹkan tá a fẹ́ sọ lẹ́nìí ni. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ lísì, ẹ má jò ó dùn yín gbogbo nǹkan tọkùnrin bá sọ nípa ọ̀rọ̀ òbò. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Hello.
Hello.
Ẹ kálẹ́ mọ̀.
Ẹ kálẹ́ o.
Yà, mò ń pè láti Dubai. Ṣé rí nípa òbò fífún àti òbò fífẹ̀? Ìyàtọ̀ ń bẹ gan. Obìnrin mi wà tó ẹ bó mo rí ṣe. Ó ní style oríṣiríṣi, gbogbo ẹ fẹ̀. Ó sì wà manageable. But mo fẹ́ fi experience sọ̀rọ̀. Mo ní girl kan tí mò ń fẹ́ ń gbà kan. Girlfriend.
Ah, kíní yóò bá dẹ̀dùn, tẹ́ bá lè pè direct, tẹ́ bá ti ń pè lórí WhatsApp, wọ́n á máa já yín dànù. Hello.
Hello.
Hello, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú òbò fífún, òbò fífẹ̀? Èwo ni ó dáa jù? Ṣé òbò yàtọ̀ sóbò? Ṣé èwo lẹ ń gbádùn jù?
Àti òbò yàtọ̀ sóbò.
N tẹ́mi kàn fẹ́ dá sí lórí ètò ni, àǹtí Yínká, ni pé ṣe rí àwọn obìnrin kan wà tó máa bẹ́ wọn tọ́jú. Àwọn kan wà, wọn máa bẹ́ wọn tọ́jú, bá tiẹ̀ ṣe abẹ́ ẹ̀ báyìí, wọ́n máa rùn sí yìí ni. Téèyàn bá ń tọ́jú ara, at least ó yẹ kó máa tọ́jú abẹ́, kó fọ̀ ọ́, kó ṣe oríṣiríṣi, kó ní nǹkan tó máa fi a mọ̀ pé bẹ́ẹ̀ ó ní àwọn nǹkan tó máa ń mú jáde lóòótọ́, ṣùgbọ́n téèyàn bá ń tọ́jú ẹ̀, ó máa wà ókè. Ǹjẹ́ gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín.
So a ti dóòbò tó tight rí, a dẹ̀ ti dóòbò tó fẹ̀ rí. Ṣe rí òbò tó fẹ̀, téèyàn ọkùnrin máa ń tètè release òbò tó bá fẹ̀. Òbò tó bá tight, ẹ lè wà lórí ẹ̀ fún 30, 20 minutes torí pé ó dry. Ṣùgbọ́n torí pé obìnrin mi kì í tọ́jú ara, ó máa ń fà á. Ọpọlọ wa kẹ̀dẹ̀rẹ̀ tó bá ti ring sínú brain wa ni. N tí mo ní kí n dá sí ni ẹ mà.
Ẹ ṣeun. Tó bá ẹ ní sùúrù, kí wá ní ìyàtọ̀? Ok, so ẹ̀yin, definitely téèyàn bá ti bímọ, mo sọ fún yín pé òbó wà elasticated in such a way tẹ́ pé téèyàn bá ti bímọ, òbò yẹn máa fẹ̀ díẹ̀, but ó ní àwọn exercise téèyàn lè ṣe tí òbò máa padà téèyàn bá bímọ. Hello.
Ẹ̀hẹ́n, hello ma.
Hello, à ń gbọ́ yín.
Ẹ ó dán kọ́ mi lẹ́ẹ̀kan ní ṣẹ́ ń gbọ́. Yeah. Ṣé rí difference tó wà nù òbò fífẹ́ àti òbò funfun? Ó yàtọ̀. Obìnrin míì wà bẹ́ẹ̀ pọ́n mi rí ṣe òbò ẹ̀fẹ̀. Still yet is still enjoyable. But sweetener tó wà nù òbò funfun, ó penetration ní tẹ bá wọnú ẹ̀, the same thing is the same penetration, but the same feelings kọ́, because òbò fífún, ó máa ń bí ìgbà pé egungun wà lẹ́gbẹ̀ẹ́ inú ọ̀rá òbò obìnrin mi dẹ́ pé tẹ bá tó kòbò, sweetness ẹ̀ wọ́n máa feel, ó yàtọ̀ sí òbò fífẹ̀. But girlfriend tí mo ń sọ yìí kò méré ṣe apart from doggy, lẹ́yìn kó kọ̀ yọ ẹ̀yìn, kò ní any other style, kò ní any other style, kò nígbà kẹ́ fọkùn láti wájú. But tó bá ti yọ ẹ̀yìn yẹn, mo lè withdraw 100K fún because of her pussy.
Ẹ má dárúkọ òyìnbó bí o.
But Girlfriend mi gangan, oh, ẹ má bínú, girlfriend mi gangan kò sí rí tí ò kì í ṣe, à ń ṣe 69, à ń ṣe 67, à ń ṣe, but òbó ẹ̀ ò fẹ̀ tó, òbó ẹ̀ ò tight tó.
So kí wá ní kí ni sensation tẹ máa ń feel lára òbò fífún àtòbò fífẹ̀? Báwo lòbò fífún ṣe máa ń ṣe yín?
Òbò fífún ni pé tí a bá tó kù bọ̀, ẹran ọ̀rá òbò ó máa ń grab, ó máa grip òbò.
Ìyẹn òbò fífún.
Ó dàbí ìgbà tí ìyẹn òbò fífún, ọ̀rá òbò ó máa grip okó. So that's the difference between òbò fífẹ̀. Yẹ́rí òbò fífẹ̀, ìyẹn kàn máa lọ, ìyẹn máa fà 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 kí sweetness yẹn tó wá, ó máa ń ṣe díẹ̀. But òbò fífún wọn tí wọ́n bá ṣe ń tó bọ̀, ha, ó máa ń rìn inú ní any other style tá máa ṣe a ní.
Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ìjẹ́ tẹ bá ní Tẹ bá wà nínú ilé pẹ̀lú ìyàwó yín, ṣé òbò fífún tí òbò ìyàwó yín ilé dẹ̀ ti fẹ̀, ṣé òbò fífún tẹ̀ ń dó ń ta yẹn, ṣó lè mú yín bọ́ síta?
Ah, mummy, máa bọ́ta o, because even tó bá tíyàwó mi pè mí, tó ń bá pè mí pé kí n wá dóòbò, màá kọ́ lọ bá òbò tiẹ̀ náà kí tó padà sọ́dọ̀ ìyàwó mi.
Nísìnyí tẹ ti ṣe marry nísìnyí.
Fine, mi ò sí Marry, mi ò sí marry, but I'm talking about the girlfriend, the real one and the side chick.
Ok, oh, ẹ ti ní real girlfriend, ẹ ti ní side chick. So tẹ bá pẹ́ tí wá marry real one yẹn, tí side chick yẹn bá pè yín bọ̀, nítorí òbò ẹ fún ẹ ní ọ̀rá ẹ máa ń grab oko yín, ẹ máa bọ́ta.
Exactly, ah, máa bọ́ta mà.
Ok.
Máa bọ́ta.
So lọ́rọ̀ kan ṣá, òbò fífún.
Máa fi òbò Máa fi òbò ìyàwó mi lẹ̀, máa bọ́ta.
Lọ́rọ̀ kan ṣá, òbò fífún, advice wo lẹ máa wá fún àwọn obìnrin tó wà nínú ilé nípa ọ̀rọ̀ òbò fífún àtòbò fífẹ̀?
Yeah, ṣe rí ẹ̀yin gangan ni the leader of this association. I'm very very grateful about your concept, and it take a braveness láti come out irú organization, irú program tẹ́ ń ṣe yìí. Mo really commend yín gan, mo really commend braveness yín gan, and you have really helped a lot of people. You have educated about, yeah, a lot of relationship. So ohun tí obìnrin lè ṣe tí òbò ẹ̀ lè fi fún, kó wá research. I don't know about it, but tí òbò obìnrin bá fún, ah, I swear down, kò sí ọkùnrin tó lóun fẹ́ lọ yàlẹ́ níta. Kò sí ohun tá à ń dún bọ̀. Wọ́n sọ pé òbò yàtọ̀ so ẹ, òbò bákan náà lòbò ojú là ń irọ́ ni o. Òbò is different.
Girl tí mo sọ kò ń fún mi lẹ́ní style, kódà ààrẹ ó rí ẹ̀ka tó kiss.
So nísìnyí, ẹ̀yin sọ wípé kò sí tó kọ̀ yín pẹ̀lú style tó bò bá ṣáà ti fún ẹni tó wá ẹni tó bò ẹ̀ ò bá wá fún o, tó bá wù kó ní style oríṣiríṣi, kò lè ṣe nǹkan kan fún yín bọ̀ ẹni tó bò ẹ̀ fún yẹn, kó má ní style rárá, ó pè yín.
Yeah, ẹni tó ní style, òun náà ní part tiẹ̀ o, òun náà ní part tiẹ̀, but sweetness tí òbò fífún máa fún, tó máa fún ọkùnrin, ó high, is like a grade A to obìnrin tó wá ní style tó wẹ̀ fẹ́, is like a grade B. It's two options. It's two options. Two options ni.
Nísìnyí, ẹ sọ fún mi pé Òbò wà, òbò fífún àti fífẹ̀, ó wà lára nǹkan tó ń mú ọkùnrin bọ́ síta nínú ìgbéyàwó.
So, òbò fífún. Ah, ọkùnrin á bọ́ síta. Ah, I can see that boy with my full chest, ọkùnrin á bọ́ síta because difference ẹ̀ wà, ó yàtọ̀, because mi ò máa ṣe ń korí òkòkò tí gbogbo ọ̀rá òbò tó ń grab òkú yẹn, ẹ pé bẹ́ẹ̀ ṣe ń penetrate, even kò tún wet wẹ́ àbí sọ pé ó wet or no wet, ó ń lọ smoothly, ó ń grab òkú, ó ń fún orí okó yẹn, adé okó yẹn, ó ń fún ní ohun tó fẹ́. So that's the difference. But òbò fífẹ̀, tí wọ́n bá ti tó kó bọ̀ báyìí, a máa gbígbà pé a tún máa wá ọ̀nà passage tó máa tún gbà ní. So it's really different.
So dọ́rọ̀ kan ṣá tí Ok, mo fẹ́ bèrè last question lọ́wọ́ yín kí tó gbé kọ́ yìí. Side chick tí òbò ẹ̀ fún yẹn, along the line, bóyá tó bá lọ bímọ nǹkan kan, tó bò ẹ̀ bá fẹ̀, kí lẹ máa wá ṣe? Ẹ máa filẹ̀, ẹ máa tún wẹ́ lòmíì?
Ah, ó depend because ó brain wa máa ń tètè attach mọ́ tó bá.
All right, hello.
Hello.
Hello, sir. Yeah.
Yeah, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Mo ní kí n contribute ni.
Ẹ fi live sínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, jẹ́ kí live wà ń bẹ̀. Òbò fífún, òbò fífẹ̀, èwo ṣóbò yàtọ̀ sóbò?
Actually.
Hello.
Hello, ma.
Hello, ṣóbò yàtọ̀ sóbò?
Ẹ kú ètò mà.
Òbò fífún, òbò fífẹ̀, èwo lẹ gbádùn jù? Ṣé òbò máa ń jẹ́ kọ́kùnrin bọ́ síta nínú ìgbéyàwó? Hello.
Hello?
À ń gbọ́ yín.
Reason ni pé ṣe rí òbò tó bá fẹ́, wọ́n máa ń sọ̀rọ̀ kan pé when you get to the bridge, you know how to cross it. So tá a bá débẹ̀, experience àti IQ àti ọgbọ́n àti ẹ̀bùn, torí ẹ̀bùn ní kinní yìí. Ẹlòmíì tó lóbò tó fẹ̀, kò ń ṣe pé tó bímọ ló bẹ́ẹ̀ fi fẹ̀.
Torí kí wá ni?
Àwọn kan wà natural bẹ́ẹ̀, àwọn kan wà natural bẹ́ẹ̀.
Kò sí òbò tó wà natural fẹ̀.
So, mo ti taste òbò tó mo ti taste òbò tó
Kò sí òbò kankan tó wà natural fẹ̀, kò sí. Kò sí òbò kankan tó wà natural fẹ̀, ó máa ń ní reason tó bò fífẹ̀.
Kí lẹ rí mà?
Kò sí òbò kan tó wà natural fẹ̀, kò sí.
Ẹ bọ̀, èmi ti rí obìnrin tó sọ pé òun máa ń prefer pé kọ́.
Hello.
Hello, Aunty Yinka.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Òbò fífún, òbò fífẹ̀, èwo lẹ ń gbádùn jù?
Yeah.
Ṣóbò yàtọ̀ sóbò?
Yeah, òbò yàtọ̀ sóbò, sure. Mo ń kọ́ láti àbòrò Ìyànàpájà. Òbò yàtọ̀ sóbò gan-an, sincerely speaking. Ṣe rí òbò funfun, kò sọ́kùnrin tí ó kì í like ẹ̀. Gbogbo ọkùnrin ló máa ń like òbò funfun, unlike òbò tó bá ti fẹ̀. Òbò tó bá ti fẹ̀, tí èèyàn bá ń bá wọn sùn ẹ́, èèyàn kì í really get that friction. Friction yẹn òun really occur like that. Ṣé wàá rí òbò tó fún, tí èèyàn bá ń bá sùn, friction yẹn máa wà ń bẹ̀ ṣáá ni. Ṣé wàá rí tí èèyàn bá fẹ́ come ẹ́, tí èèyàn bá ń bá òbò tó fún, tí èèyàn bá ń bá sùn, tí èèyàn bá fẹ́ come, sperm yẹn máa wá, ó máa wá from láti in-depth ara yẹn, tó yẹ pé èèyàn máa feel ẹ̀ gan, ó máa, ah, ìmọ̀ mi fẹ́ put ẹ̀.
Ó yé mi.
Ó máa fa sperm yẹn wá gan torí pé òbò yẹn fún gan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òbò tó fẹ̀ ni, tó bá ti tó time tẹ̀fẹ́ come ẹ́, sperm yẹn á kàn ra wá bíi kò ní force yẹn ò sí ń bẹ̀, á kàn ra wá jù, ó ti yín. Ṣùgbọ́n tó bá jẹ́ òbò tó fún ni, sperm yẹn á wá láti gbogbo ara yẹn, tó yẹ pé á grip gbogbo ara yẹn gan, torí friction yẹn wà ń bẹ̀ gan. So ìyàtọ̀ tèmi rí tó wà nù òbò funfun àtòbò tó fẹ̀ nìyẹn.
So ṣé òbò fífún yẹn ṣó máa mọ ó ṣó pẹ̀lú nǹkan tó máa ń jẹ́ kọ́kùnrin ń bọ́ síta kúrò nínú ìgbéyàwó, àbí kó abandon ìyàwó ẹ̀ nínú ilé, kó má bàa sùn?
Àǹtí Yínká, àǹtí Yínká, kò sí bí yóò ṣe ní bọ́ síta, kò sí bí yóò ṣe ní bọ́ síta. Nígbà tí n bá bá rọ́ọ̀bù ìyàwó mi sùn, tó bò yẹn ò rí bí friction yẹn ò rí bí wà ń bẹ́ẹ̀, mo ṣàkànṣe ní ṣe pé ìyàwó mi náà ní ṣàjẹ́ kí n bá sùn. Ṣùgbọ́n tí n bá ní girlfriend níta tó nóbò tó fún, my dear sister, òbò yẹn ó máa rí nínú brain mi from time to time ni.
So tí bá dẹ̀ tó di pé mo ti ṣe sílé tí mo rí pé wò ó, wọn bá ilé tí ò fún yìí tí mo kàn manage wo ẹ lọ́ àfà ibo ló wà, ó yà pàdé mi báyìí báyìí báyìí, mo ti mọ̀ pé mo lọ enjoy ara mi nìyẹn, tó yẹ pé enjoyment tó máa dé bẹ̀.
So ṣé òbò fífún yẹn, ṣé ó máa ń jẹ́ Agree, ṣùgbọ́n ṣó lè jẹ́ kéèyàn abandon ìyàwó èèyàn nínú ilé, pé kí òbò ìyàwó èèyàn kó súyàn?
òbò fúnfún ọ̀sẹ̀ níjẹ́ kí èèyàn lọ ta, èèyàn máa lọ ta ṣáà ni. Àǹtí Yínká, a lè abandon ìyàwó nítorí òbò tó ìyàwó, nítorí póbò ẹ̀fẹ̀, ó possible gan. Nǹkan ẹ jẹ́ ẹ gẹ́sì kan tí mo nǹkan tó ń fún mi temptation àti nǹkan tó yẹ pé mo ṣáà ń ṣe ní ṣe pé tó bá dàbí pé mi ò mo kàn abandon ẹ pẹ̀lú nǹkan tó ń fún yàn temptation, nǹkan tó ń fún yàn temptation, wọn máa ring inú brain yàn from time to time ni ẹ get.
Ẹ ṣé gan.
So
Ẹ ṣeun. Hello.
Hello.
Hello sir. Ẹ jọ̀ọ́, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ bí tẹ́ ti ń gbọ́ nǹkan, ẹ pa kinní yẹn kẹ́ wá bá wa sọ̀rọ̀.
Mo ti pa.
Ok. Òbò fífún, òbò fífún, òbò tó fẹ̀, ìjóbò yàtọ̀ sóbò, ìwọ lóbìnrin ọkùnrin gbádùn jù?
Mo ti pa jẹ́ tí ń Ẹ wo, kò sí ọkùnrin tí ò like òbò tó fún. Kò sí ọkùnrin náà tí ò like òbò tó fún.
Kí ni reason tẹ́ fi like òbò tó fún? Kí ni sensation tẹ́ máa ń rí?
Ṣẹ́rí tí okó bá wọ inú òbò, tó bá tight mọ́ kó, enjoyment yẹn máa ń wà pàjù, kó free, kó kàn máa wọlé, kó máa jáde ní àwọn lọ. So ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ẹ sọ kinní kan lẹ́ẹ̀kan, ẹ ní kò sí òbò kan tó natural tí Kò sí òbò tí kò sí òbò tó wà natural láti fẹ̀.
Ó fẹ̀. Láti fẹ̀, ó máa ń ní reason tó bò fi máa ń fẹ̀.
Ó máa ń ní reason. Ṣé rí àwọn míì wà tó yẹ pé wọ́n ti bímọ, òbò wọn sì fẹ̀ náà lóòótọ́ for real.
Bẹ́ẹ̀ni, ó máa ń ní reason náà ni.
Ẹ̀hẹ́n. So reason yẹn tẹ̀mí mọ̀ tí from my own understanding, àwọn míì máa ń rí, àwọn míì máa ti make love pẹ̀lú àwọn tí oko wọn tóbi, tó bá padà rí ẹni tó kọ ẹ̀ kiri, wọn máa òbò yẹn máa fẹ̀.
Okó kì í jẹ́ Science ò sọ fẹ́mi bẹ́ẹ̀, ìwé ò sọ fún mi pé okó mú òbò tóbi, so mi ò, mo máa disagree pẹ̀lú yín. Mi ò rí kà ní anywhere, mo rí ṣe research yẹn débẹ̀, mi ò rí kà pé okó, pé multiple sex, pé multiple okó lè mú òbò tóbi, mi ò rí kà bẹ́ẹ̀. Àwọn
Mi ò sọ pé multiple, mi ò sọ pé multiple oko, mo sọ pé tí oko bá tóbi.
Ẹ mi ò rí kà bẹ́ẹ̀.
Tí ọ̀nà bá make love pẹ̀lú ẹ̀. But anyway, mi ò fẹ́ bá yín argue lórí yẹn.
Okay sir.
But ọkùnrin máa ń prefer òbò tó fún ju òbò tó free lọ.
Ìjẹ́ nítorí òbò tó fún, ìjọkùnrin lè abandon ìyàwó ẹ̀ kó má fẹ́ bá ìyàwó ẹ̀ sùn, àbí ṣó lè mú ọkùnrin bọ́ síta?
Ọkùnrin ò lè abandon ìyàwó ẹ̀ nítorí pé òbò fẹ̀. Òbò fún o, òbò fún o, àwọn ọkùnrin kan fẹ́ ní different taste ni. Òbò tó fún àtòbò tó fẹ́ ò ní kán fìyàwó wọn lẹ̀kọ́ lọ́ máa dóbò ta o. Àfọkùnrin tó bá kàn fẹ́ lọ ṣèranù níta lásán ni, bàbá.
Ok. So èwo lẹ wá ń gbádùn jù?
Ah, òbò tó fún la máa ń gbádùn jù o, ẹ bá fẹ́ ká parọ́ kára wa jẹ́ o.
Ṣé lọ́rọ̀ kan ṣá ṣọ́bù ṣẹ́yìn náà?
Àwọn ṣe wá rí Ṣe wá rí àwọn obìnrin kan wà tó jẹ́ wípé wọ́n máa ń ṣe Kegel exercise yẹn, so wọ́n mọ̀ bó ṣe tighten up òbò wọn.
Kegel exercise.
So kò sí obìnrin tó bá ti tighten up òbò ẹ̀, kò bá fẹ́, kò bá fún un, tó bá ti tighten up òbò ẹ̀ ní time tó bá make love, màmá, obìnrin, ọkùnrin ló máa ń gbádùn ẹ̀.
Mo wá Ẹ ṣé. Ẹ ṣe, ẹ ṣe. So lọ́rọ̀ kan ṣá, òwe Yorùbá tó sọ pé òbò yàtọ̀ sóbò yẹn, òwe yẹn kò bẹ́yìn lé, ẹ̀yin ò gbà òwe yẹn gbọ́.
Irọ́ ni o, òbò owó yóò yàtọ̀ sóbò, màmá, kò possible, òbò yàtọ̀ sóbò mà.
Ẹ ṣe sà, ẹ ṣe.
Òbò yàtọ̀ sóbò.
Ẹ ṣeun. Hello.
Hello, Yinka TNT.
Hello sà o, ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ tọ̀ lẹ́ o.
Òbò fífún, òbò tí ò fún, èwo lẹ gbádùn jù? Èwo lọkùnrin ń gbádùn jù?
Ìṣe ìfẹ́ sọ fọ̀rọ̀ ẹni pé ó dàbí kí obìnrin láìkí okó tó le àti okó tó rọ̀, bó ṣe wà ìsáàlì gangan nìyẹn. Okó tó le dáadáa, obìnrin máa láìkí, ó máa ń gbádùn ẹ̀ ju ètò rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ ẹ̀ náà ni pé òbó bá fẹ̀, ètò fún ọkùnrin máa ń gbádùn ẹ̀ ju ètò fún ju ètò tó fẹ̀ lọ.
Báwo lẹ̀yin ọkùnrin ṣe máa ń fì pẹ̀lú òbò tó fún? Báwo lẹ ṣe máa ń fì tẹ́ fi máa ń gbádùn ẹ̀?
Ṣèbí ọpọlọ ìgbépọlọ ló máa ń wà, tó bá ti fi sí, wàá rí i pé kí ni ẹ ó máa grip ẹ̀ náà, á lè máa mí sí okó ẹ̀ fúkẹ́ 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 fúkẹ́, ó ṣàmọ̀. Ọ̀gá wa ní ẹ̀ náà.
Ẹ sà, ṣó mì wípé ẹ lè ti torí òbò tó fún abandon ìyàwó ilé, àbí ẹ lè ti torí òbò tó fún bọ́ síta kẹ́ lọ máa yàlè?
Kò sí ọkùnrin ṣe kó wá yàlè ni, ọkùnrin ṣe kó wá yàlè náà. Òbò ìyàwó ẹ̀ fún, ó fẹ̀, ọkùnrin ayàlè definitely yes.
So òwe
Àtikọ́ mọ́ wa kọ́ náà yìí wá ni.
Òwe Yorùbá tó wá sọ pé ojú là ń dó òbò wèrè òyàtọ̀ ń kọ́, ṣẹ́yìn believe nínú òwe yẹn?
Òwe kòwe yẹn.
Hello.
Hello.
Hello, ẹ bá wa fi life sínú ọ̀rọ̀ yẹn sà, ẹ bá wa fi life sí.
Life wà nínú ẹ̀, torí ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ life gangan ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
So òbò fífún, òbò tó fẹ̀, èwo lẹ̀ ń gbádùn jù gẹ́gẹ́ bí ọkùnrin?
Ọ̀rọ̀ life là ń sọ.
Ìjẹ́ òbò lè òbò kan ga jù kan lọ, ṣó lè mú yín abandon ìyàwó yín kẹ́ bọ́ta?
Kò sí ọkùnrin tí ò ní jáde sí obìnrin tí ò bá lè tún ara ṣe dáadáa, tí òbò ẹ̀ bá ti fẹ̀. Ṣùgbọ́n tí mo rí nínú experience tèmi ni pé tóbìnrin bá ga, ó ní tendency kí òbò ẹ̀ fẹ̀.
Tóbìnrin bá ga.
Ṣẹ́rí obìnrin tó máa ń rí rùmúrùmú tó bá ga, tí wọ́n bá ga, òbò wọn máa ń jìn, ó máa jìn wọnú.
Ẹ kí òbò jìn.
Bí obìnrin tó máa ń rí rùmúrùmú.
No, kí òbò jìn ó yàtọ̀ sí kóbò fẹ̀ṣẹ̀.
Torí tí obìnrin bá rí rùmúrùmú, ó máa kó ẹran mọ́ra, yóò wá lọ di ẹran sínú òbò yẹn. Ìyẹn máa ń dùn ọkùnrin nínú ju kí ọkùnrin kan máa bá obìnrin tí ó bá ti jẹ́ pé jẹ́ tí ó bá fẹ́ kàn kíbọ̀, níṣẹ́ ló máa ṣe gbùdùgbùdù bí ìgbà tí a kì í doro sínú omi. So kò sí bí ó ṣe lè wà nínú ayé, gbogbo ń tẹ̀yàn bá dẹ̀ tí ń ṣe tó ò bá ti sí ìgbádùn sẹ́rí ringing tone àti ìlàkàyè tó máa ń wà nínú kí ògbó fún kò gbọ́dọ̀ fún jù, kò dẹ̀ gbọ́dọ̀ Kò gbọ́dọ̀ dẹ̀ jù.
Fẹ̀ jù.
So ringing tone ní tó máa wà ní brain ọkùnrin, sẹ́rí kò sí ọkùnrin tí ó bá mọ ohun tí wọ́n ń pè ní ìbásùn tí òbò fífún yẹn tí ò ní máa jẹ́ nínú làákàyè pé kò ní tètè release yóò ṣẹ́rí kò ní tètè release ni o, yóò ṣẹ́rí release yẹn, sperm yẹn ó máa gbé sí ọ̀hún pátápátá, kò ní tètè wà.
Ẹ̀yin obìnrin, ẹ níṣẹ́ láti ṣe o.
Ṣùgbọ́n tí ó bá dàbí bí ìgbà tí èèyàn fi ọ̀rá, tí èèyàn fi kinní pa inú ọ̀rá ni, kò sí bóyá lè rí. Ṣẹ́rí tí èèyàn bá fi cream pa ọ̀rá, ó máa máa ṣe fùrùfùrùfùrùfùrùfùrù ní, kò ní dàbí. Ṣùgbọ́n tí ó bá grip ẹ̀, tó bá mú dání báyìí, ṣẹ́rí kó bá yẹ kọkùnrin yẹn wá ní 10 minutes, yóò wà ní 20 minutes. Experience tí mo ti rí dáadáa ni. Ṣẹ́rí tí ó bá yẹ kọkùnrin yẹn wá ní 10 minutes, ó máa wá ní 20 minutes. Ṣẹ́rí ìyẹn ni mo yẹn ń sọ fún yín pé ṣẹ́rí àwọn ará bí yìí ṣe wọ́n nídìí ẹ̀kọ́ gidi lórí títún ara ṣe yìí. Wọn kì í mọ bí wọ́n ṣe ń túnra ṣe, ojú nìkan ni wọ́n tún ṣe. Tí wọ́n bá kun pancake, wọn ò ní mọ pancake tó yẹ kó kùn sínú abẹ́. Ṣẹ́rí ó dẹ̀ nídìí ẹ̀kọ́. Ṣẹ́rí kò gba wòlíì, kò gbà á fà, kò sí nínú ọkùnrin náà nínú ayé yìí. Ṣẹ́rí ń ṣe ló dàbí ilé téèyàn kọ́ nǹkan tí ẹ̀ ń ṣe, ń ṣe ló dàbí ilé gidi téèyàn kọ́, téèyàn bá kùn dáadáa, tí èèyàn bá fi èsì sí, kò sí bí hòtẹ́ẹ̀lì ṣe máa wòyàn gbé àfi kó wá ní ilé ẹ̀ kó wá ṣe nǹkan tó dáa. Ṣẹ́rí téèyàn bá lọ sí home away from home tí wọ́n ń sọ̀rọ̀ nípa hòtẹ́ẹ̀lì yẹn, nítorí pé ilé dáa, tí èèyàn bá kọ́ ilé tó bá dáa, tí ilé bá dáa, ṣẹ́rí gbogbo ibi tó wà yẹn ló máa rántí pé kò lè dàbí ilé yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ń ṣe ni wọn ò tọ́jú, ń ṣe ni wọn ò tọ́jú ara àwọn aráàbí yóò tọ́jú ara àwọn kan sọ pé gbogbo ọkùnrin ò dání. Ṣé nígbà tí èèyàn bá bóbìnrin sùn, tí ìnira bá wà nínú ìgbésí ayé, tí bí ìgbà tí èèyàn dúdúró sínú omi, sínú kànga, báwo lẹ ṣe fẹ́ rò pé ó máa tún padà wà níjọ́ kejì? Ṣẹ́dẹ̀ mọ̀ wípé àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọ́n tètè máa ń wẹ̀ wíwẹ̀ tí wọ́n ń ṣe ló dàbí ìgbà tí odò, bí ìgbà tí èèyàn ju omi sínú odò ni. Nítorí àwọn ní nǹkan kan nínú ara tó jẹ́ pé ó máa ń ṣe ló máa dàbí ìgbà tí wọ́n ń tọ̀ lójú ara báyìí. Ńṣe ni omi máa jáde ní bí ara wọn gidi bí ìgbà tí omi ń jáde nínú nǹkan. Ṣùgbọ́n experience tá a ní lórí kinní yìí, olúkálukú ló ní experience. Tí èèyàn bá pàdé nǹkan tó wù ú níjọ́ tí èèyàn bá ti pàdé ẹ̀, ìyẹn lẹ́sẹ̀ ń dàbí ìgbà tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ lómi ń lo káyámátá fọkùnrin, kò sọ̀rọ̀ káyámátá ń bẹ̀. Nígbà tí èèyàn ṣí ojú ara obìnrin, nǹkan tí èèyàn ṣí ojú ara obìnrin, ó dàbí ìgbà tí èèyàn lọ sí pọ́tírì. Ẹjọ́ tó lọ́nà tọkùnrin yẹn tún máa padà wá ń jọ́ mi di àní ẹ̀ tọ́jú ara ẹ̀ ń sọ pé ẹ̀ tọ́jú ọmọ ẹ̀ tọ́jú ara ẹ̀ ń tọ́jú ojú. Ṣé ní gbogbo ń tẹ̀ ń kọ́ wọn ara bíi ńṣe ni wọ́n fi ń ṣeré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kẹ̀kẹ́ ẹ̀kọ́ tó ní agbára ló wà nínú ọ̀rọ̀ tájọ́ ń sọ ń bì. Ṣùgbọ́n ṣe ni gbogbo wọn máa fi ń ṣeré, ó ní olè ó ní olè ó ní olè, Kò sí pásítọ̀ náà nínú ayé yìí. Gbogbo ilé eléré kan Jésù yẹn, tó bá ti di alẹ́, ń ṣe ní ṣòkòtò ẹ̀ gbọ́dọ̀ bọ́ sọ́tọ̀. Ẹ lọ bèrè, kò sí bó ti ti láàyà ilẹ̀ tó ní òun ṣe wù. Ẹ tọ́jú ẹ̀ wò dáadáa. Tó bá ti dọ̀rọ̀ ẹ̀dùn wà láì súnmọ́ bí láì láì kò ní rántí nǹkan kan. Kábíyèsí pàápàá yóò sọ fìlà kalẹ̀ ni. So ohun tó dẹ̀ ṣe very very important ní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ń ṣe ni àwọn èèyàn dẹ̀ máa fi ń ṣeré bí ìgbà tó jẹ́ pé ń ṣe máa kọ̀ wá ń ṣeré nínú bí. Kò dẹ̀ sí eré nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Gbogbo yín wọn obìnrin òun mójútó rọ ara wọn. Ọkùnrin nìkan wọ́n da blame yìí lé lórí. Ó tọ́jú ara, gbogbo ara ṣe ṣọ̀kọ̀ṣọ̀kọ̀.
Ìjẹ́ ẹni sùúrù, ẹni sùúrù wa, ṣé nǹkan tẹ́ bá bá ní, tó bá jẹ́ pé ìyàwó lẹ́yìn bẹ́ẹ̀ bá ṣe bá òbò ẹ̀ nígbà míì, ṣó lè put yín off pé kẹ́ má do, kẹ́ kọ̀ wó pé jọ irọ́, torí ìbá tẹ́ bá òbò ẹ̀ last tẹ́ do, ṣó lè má jẹ́ kẹ́ fẹ́ do again?
Ẹ kò ṣe rí, ẹ jẹ́ kí n sọ kí àṣírí kan fún yín o. Ẹ lọ bí gbogbo kí ni tí mo fẹ́ sọ fún yín lé ní inú, kò sí ọkùnrin náà nínú ayé tó lè nífẹ̀ẹ́ obìnrin 10 years. Mo mi ì tí ì rí ọkùnrin náà nínú ayé
tó lè ṣe kí ni?
Tó lè dúró tí obìnrin kan 10 years kó má ní nǹkan mi. Obìnrin dẹ̀ lè dúró di 10 years kó sọ pé ọkùnrin kankan ọ̀bọ̀ òun sùn. Ọkùnrin ò lè ṣe láyé o. Kò sí ìfẹ́ ń tọ̀hún. Kò sí ìfẹ́ ń tọ̀hún. Ṣẹ́rí tí wọ́n fi ń tọ́jú ilé yẹn, ṣẹ́rí káyámátá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ẹ má bínú, ẹjọ́ torí Ọlọ́run lórí ètò káyámátá yẹn, oògùn kan tí wọ́n ń ṣe lọ́hùn-ún lọ́dọ̀ wọn Haúsá tí wọ́n fi ń tọ́jú ara ni. Kò ń ṣoògùn yẹrí ayéyẹyẹ bàjẹ́ ni. Ṣẹ́rí tí yóò bá sí àdúgbò nínú oògùn obìnrin, ẹ má jẹ́ kí n tọ̀ yẹn, ọkùnrin yẹn wà láì tí wọ́n lè la àwòtá yóò wo ìtọ́jú ìta lọ. Ṣẹ́rí ìta tó dẹ̀ lọ yẹn kẹ̀rẹ́ kó máa kúrí burúkú bá obìnrin nínú ilé yìí tí èèyàn bá tọ́jú ara. Aláwọ̀ obìnrin náà ń ba yé wa jẹ́. Àwọn míì ẹkún ọkùnrin ẹ bá yé ẹ̀jẹ̀ nígbà tí ò bá rí nǹkan tó ń dùn nínú ilé, yóò bẹ̀rẹ̀ ra nù ta ẹ̀yìn náà kẹlẹ́ tó máa padà á sí.
So kí wá ní àwọn nǹkan tẹ́ ń fẹ́? Kí ni expectation yín? Torí àwọn obìnrin pọ̀ lórí ètò yìí. Kí ni expectation ọkùnrin lórí òbò tó fẹ́ nínú ilé? Báwo ló ṣe fẹ́ kí òbò inú ilé yẹn rí?
Àdá fún mi, ẹ jọ nítorí ọlọ. Expectation ti gbogbo àwọn ọkùnrin, expectation wa òun ni pé first thing, gbogbo ohun tóbìnrin bá ti lè ṣe láyè, tí ò bá ti ní bí wọ́n ṣe ń tọ́jú ara ẹ̀, kí wọ́n mọ ìfẹ́ bí wọ́n ṣe ń tọ́jú ara kiri ẹ̀ẹ́fẹ́ bóbìnrin òní ìṣe ló máa sùn lẹ́gbọ̀rọ̀ gidi bí wèrè báyìí. Ṣáà ṣe tó fẹ́ ṣe kó kúrò níbẹ̀ ni kò sí àdùn nínú nǹkan yìí. Ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ ti ń bímọ, ojoojúmọ́ lẹ̀ ń bímọ, ó yẹ kẹ́ ní àwọn nǹkan kan tó máa lò tó jẹ́ pé kò sí bóyá lè rí bọ́kùnrin bá tó padà síbẹ̀ yóò tún wọ́n pé nàìjíríà kí ní yìí má tún ó má tún yàtọ̀ sí tànà. Ṣùgbọ́n ṣe ni wọn ò ní ṣe ó lọ tó lágbájá, ó lọ tó tàbí tí lágbájá ṣe fún yẹn, ẹ̀yin ò wọ́n náà bẹ́ẹ̀ yìí ṣe máa ṣe tẹ̀ máa fi rà. Ọkùnrin, obìnrin, àwọn obìnrin yìí ṣe social media yìí, ẹ wò àyínká, má jẹ́ kí n tọ́ ẹ ṣé oní social media yìí ń ṣe ló ba nǹkan jẹ́ tayọ. Ẹlòmíì orí sex film ló máa wà, ló máa wò lásán. Ohun tó máa ń wò yẹn kó practice ẹ̀ ń ṣe ló máa dé ìwọ fún. Nígbà ọkùnrin bá fọwọ́ kàn báyìí, kẹ́ni pé obìnrin bá bẹ̀ sí ń lo tọ́ì jù, ẹ wò, yóò bá yé obìnrin jẹ́ ni o. Ẹ lọ́kọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí lẹ́kùn yín, tó bá ti pọ̀ jù nínú ayé obìnrin o, ó máa bá yé obìnrin yẹn jẹ́ ni. Wọn ò bójútó ohun tó yẹ kí wọ́n bójútó nínú ara ọkùnrin. Sẹ́rí ẹlòmíì kò ń ṣe pé ọkùnrin ọ̀ ṣe nǹkan kan, ohun tó gbọ́ látara ọ̀rẹ́ ọkọ ẹ̀, òun ló ń bí nínú tó kàn máa dédé máa wò báyìí, ah, ọkọ mi ni ó lè máa ṣe báyìí fún mi. Ó ṣe bójútó lé ẹ, ó bójútó lé ẹ, ó bà gbogbo lé jẹ́, ó bà ara jẹ́, ó bà gbogbo jẹ́, ó bà tí ojoojúmọ́ ẹ ṣe exercise, ẹ ṣe nǹkan tí kíní máa fi wò wá ṣe tó bá tún di jọ́ mi yẹn ni mo yẹn sọ fún yín pé kò sí ẹni tó lè kọ́lé tó dáa nínú ayé yìí tí ó máa wò kó kúrò ní ilé yẹn ní ìtí ìlú ń tọ̀hún nínú ayé. So àmọ̀ràn tèmi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé gbogbo obìnrin ni kọ́lékọ́lé o. Gbogbo ilé tẹ bá dẹ̀ kọ́ láyé yìí, ara ọmọ lẹ ti máa bá ọ. Ṣe ní eré kẹ́lò ní ò lè ṣe fún ọkọ ẹ̀ nínú ilé, ó máa ṣe fún àlè o. Boyfriend ẹ jọ, nítorí Ọlọ́run, kí ni boyfriend yẹn ṣe fún àwọn ọkùnrin kẹ̀rẹ́kẹ̀rẹ́kẹ̀? Àwa fún ara wa pàápàá nínú ẹ̀. Ṣe ní wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ wọ̀ṣọ̀ wọ̀ṣọ̀ kàyàsáré dà yẹn, inú ilé la ti ń ṣe.
Ẹ because ẹ máa ẹ jẹ́ kí n sọ kọ́tọ́ fún yín.
Òbí gbogbo egungun tá a ní yẹn, orí àwọn àlè la máa lò sí.
Ẹ máa lò lórí àlè torí òbò àlè fún, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, òbò àlè fún, so ẹ máa lò lórí àlè.
Ó a máa lò fún nǹkan tí mò ń sọ nìyẹn. Àwa wíkà ní ẹni ọ̀n lo kárámátà ṣẹ́rí gbogbo nígbà ńṣe ni mo lọ ra kárámátà fún ìyàwó mi pé kó máa lò fún mi.
Gba kárámátá máa lò fún mi. Ṣé ìyẹn ló dà tó tán? Tó wá jáde ọ̀ríjínà wọn lọ́ra kárámátá
Ẹ ṣé sà, ẹ jẹ́ ká gbé mi, ẹ jẹ́ ká gbé call mi sà, ẹ jẹ́ ká gbé call mi sà. Ẹ ṣeun sà.
Kí ni a máa ń sọ wá dolòṣì, ó sọkùnrin dolòṣì o.
Ẹ ṣeun sà. Hello, hello. Tẹ́ni yóò bá sọ̀rọ̀, mo máa block ẹ nítorí ó ti ń disturb mi, ó jẹ́ kí n já ẹni ẹlẹ́ni. Tó bá ti sọ̀rọ̀, mo máa block ẹ ni. Hello.
Hello, hello, hello.
Hello sà, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
So ẹ má jẹ́ ká jọ tanra wa. Ṣe rí ihun tí à ń bá wa sọ níbí ń ṣe kí gbogbo obìnrin tó wà lórí ètò yìí kí wọ́n jọ nítorí Ọlọ́run. Mo fi Ọlọ́run tó ní yín, mo fi bẹ̀ yín, mo fi ọba tó ní yín lèmi mo fi ń bẹ̀ yín. Ẹ jọ torí Ọlọ́run, ẹ tọ́jú ara kẹlẹ̀ tọ́jú ilé dáadáa. Tí ò bá tọ́jú ara dáadáa,
Ẹ ṣé sà, ẹ ṣé.
yóò padà.
Hello.
Hello.
Hello sà o.
Ẹ káalẹ́ o, Sister Yinka.
Yes sir. Ṣóbò yàtọ̀ sóbò, òbò fífún, òbò tó fẹ̀, èwo ló dáa jù?
Kóbò fún ló dáa jù.
Hello.
Hello, Sister Yinka.
Hello, à ń gbọ́ yín sà.
Yes. Ẹ funfun yẹn lèmi dìbò fún. Funfun tó sì tún clean, òun ni mo dìbò fún. Ẹ mo á fẹ́ pèsè, mo fẹ́ sọ little kinní kan sọ̀rọ̀ mi, òun ní pé ní kíni. Mo bá obìnrin kan gbé fún 9 years. Sister Yinka, tí lady yìí tá a bá jọ bára wa sùn tán, tó bá dìde, á kàn kó tissue, á kó sójú ara. Tó bá lọ tọ́lẹ̀, ó lè kó tissue yẹn, á kó sójú ara. Ẹ jẹ́ mọ̀ pé mi gan mo máa tún wá kó tissue yẹn kú. Tọ́ba fẹ́ jẹ́ dóra wa. Ìgbà mi èmi mo máa kó kúrò. Ìgbà mi tí mo máa fẹ́ tó ń gbà mí, sísàgbẹ́ kan ni.
Ẹ máa yíjú, ẹ máa yíjú sẹ́gbẹ̀ẹ́ kan máa do.
Òórùn wá Mi ò ní choice. Òórùn tó máa ń wá, mi ò ní choice. Ṣe understand? Tí mo bá ti fẹ́ tí ṣe tán, láti rọra sùn padà àbí kí n lọ clean ara mi, then that's it. Mo wá bóbìnrin kan pàdé. Lady yìí, abẹ́rẹ́ fún tó epo ní ẹ̀kọ́ òbí kò dókó, ó sì ti bímọ 19 years. Sister Yinka, tí mo bá wọ bẹ̀ báyìí, mo máa ń tọ́rọ̀ bí mo wà kíámà ni. Ẹ ọgbà yẹn mọ́, ó clean. Lady yẹn ni mo sì máa fẹ́ báyìí. So ó wà very important kóbìnrin kó mójútó ra rẹ̀. Wọ́n ṣe pé tó bá bímọ gan kan máa fi ra yín lẹ̀ just anyhow. Ó wà very important. Kọ́lọ́run ó ṣàánú wa. Àǹtí Yinka, may God bless you. May God be with you.
Bless you, sir. Àmín.
Ẹ ní sọ́kù o.
Àṣẹ Olódùmarè.
A nídìí yín. Irú yín la fẹ́. Thank you. One love.
Ẹ ṣeun. Ní tí mo fẹ́ sọ fún yín lẹ́ni ni wípé, ṣé àwọn kan mo sọ pé mo disagree wípé òbò, yes, ó ẹ̀ pé òbò kì í kàn déédéé pé kó bí ọkọ ọmọ kó bu ẹ̀ kàn déédéé fẹ̀. In tó lè farú ẹ̀ ni pé tí obìnrin yẹn bá ní trauma, bóyá if tí òbò yẹn bá ní trauma tó ń pè ní.
Ṣé àwọn kan mo sọ pé mo disagree wípé òbò.
Hello.
Hello, ẹ kálẹ́, àǹtí Yínká.
Ẹ kalẹ̀. Òbò fífún, òbò fífẹ̀, èwo ló dáa jù? Èwo lọkùnrin gbádùn jù?
Ah, lórí election tá à ń ṣe yìí, òbò funfun ló máa, òbò tó tight ló máa win ni o.
Kí ló dé?
Ẹ reason nǹkan tó dé ni pé
Ẹnìkan pè mí láti Israel.
Ṣe ìfẹ́ yẹn, ó lè máa ti okó síta. Yẹn.
Èwo ló ń ti okó síta?
Ó lè máa ti okó padà síta.
Èwo ló ń ti okó síta? Ẹ jọ ẹ ní sùúrù.
Tó ti ń jẹ́ nǹkan kan tí mo tún fẹ́ sọ àti Nǹkan tí mo fẹ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà. Ẹ ní sùúrù, ẹ ṣe pè mí direct.
Mi wà ó má ta gan sọmọ gbogbo máa ń ní position.
Ẹ ní òbò funfun, èbò wọlé ló máa ń ti okó síta, funfun àbí fífẹ̀?
Èyí tó fẹ̀.
Ló máa ń ti okó síta, ok. À ń gbọ́.
Tó bá ti wẹ̀, tó máa tó kó síta.
Wọn ò ní jẹ́ kí n gbádùn ọ̀rọ̀ yìí. Hello. Hello.
Hello, Sister Yinka.
Hello, sir. Òbò fífún, òbò fífẹ̀.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o. Ẹ gbọ́dọ̀ tí ń pè Israel.
Israel mo ti ń pè wọ́n.
Ok, òbò fífún, òbò fífẹ̀, èwo ni ọkùnrin gbádùn jù? Èwo ni ó lè ṣé ó wà lára nǹkan tó lè jẹ́ kí ọkùnrin abandon obìnrin?
Ẹ ṣe, mo dúpẹ́. Ṣé rí kí òbò fún àbí kí òbò fẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé obìnrin níṣekúṣe. Ó rí gẹ́gẹ́ bí kóbìnrin kan wà kọ́mú ẹ̀ kéré, kọ́mú kan tóbi, tàbí kí nǹkan pè báyìí. Ṣùgbọ́n mi ní tèmi o, èmi fẹ́ràn kó obìnrin fẹ̀ tí ò bá fi hàn, tí ò dẹ̀ dọ̀tí.
Kí ni reason tẹ́yìn ṣe like kóbò obìnrin fẹ̀?
Àdàbò ìyá mi. Ṣé eré mi tí bá wà pẹ̀lú obìnrin tí òbò bá fún, ó máa ń dàgbé mò ń ní ara mi lára. Kò kí ń fún mi ní ìfúnṣẹ̀, kò kí ń fún mi ní ààyè láti ṣeré tí mo lè fẹ́, torí máa ń pẹ́ lórí obìnrin gan. Ó máa ń dàbí ìgbà pé máa jẹ bíbọ̀, máa jẹ ṣìṣe, máa jẹ gbogbo ẹ̀gbọ́n ìwọ̀n mi. Tó máa ń tẹ́ mi lọ́rùn kí obìnrin nígbà tí mo young, mi ò kì í fẹ́ ọmọ títí, ó máa ń dàbí pé mo fẹ́ minor because mo ní free. Gbogbo yìí máa ṣe gbogbo tẹ́ mi lọ́rùn bọ̀. Tí n bá pàdé obìnrin tí ojú ara ẹ̀ fẹ̀ dáadáa, mo máa ṣe eré tó bá tẹ́ mi lọ́rùn.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ọ̀dà sáà, èmi ni mo máa mọ gbogbo tí mo fẹ́ máa fi sí gbogbo tí mo fẹ́ kó ṣe.
Ẹ ṣe gan. Hello. À ń gbọ́ yín.
Ní tèmi ni o, because ṣẹ́rí gbogbo kìíní yìí, ó dàbí ìgbà pé bóyá kálukú bá yẹ train ara ẹ̀ sí ni. Ẹgbẹ́ ìgbà tí mo lọ, when I was young, mo máa ń rí pé mo máa ń pẹ́ jù lórí obìnrin. Mo wá lọ bá dókítà mi pé à, mo ti máa ń pẹ́ jù lórí ọbẹ̀. Àwọn ọ̀rẹ́ mi sọ fún àwọn olójú 5 minutes yìí ti pẹ́ jù. Dókítà yẹn wá jẹ́ pé kò sí nǹkan tó ṣe wípé bí ara tèmi ṣe rí nìyẹn. Ẹgbẹ́ ìgbà.
Ẹ ṣeun. Hello.
Hello, Aunty Yinka.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́. Ṣe rí gbogbo debate ẹ látàárọ̀, mo kàn ṣáàṣì ẹ̀dẹ̀ ń gbọ́ ni. On a very good day, ṣe rí òbò tó fẹ̀ àti òbò tó fún. In fact, personally, mi prefer òbò tó fẹ̀, tó tóbi. In the sense that ṣé rí àwọn tó ń sọ pé òbò kan fún, òbò kan ṣe kíní kan, òbò tó fún ló máa win. That's just a joke. In the sense that ṣe rí òbò tó fẹ̀, èèyàn máa lè lọ sọ́tún, èèyàn máa lè lọ sósì, èèyàn á lọ sáàrin, èèyàn á lọ sókè, èèyàn á lọ sísàlẹ̀, èèyàn á lọ sí everywhere. But òbò funfun yẹn, bàbá ńlá iṣẹ́ ni. Èmi ò tiẹ̀ like it personally. Because on a very good day, òbò tó fún yẹn, ó máa ń bóyá lórí oko ní tí màá ti ṣẹṣẹ tó yẹ pé àti ṣọwọ́ jì tán, ó máa dàbí ìbọn kàtà rẹ́yàn ní lójú ara mi tí ò wọ́ ọ̀tẹ̀. And nídàkejì, báwo ni ẹ̀yin náà gbọ́, báwo ni obìnrin ṣe máa wà nínú ilé tó ti bímọ fún yàn, tó bá sọ pé orí òkun tó tight níta, ìyẹn ló yẹ fìyàwó ẹ lẹ̀ fún? It's insane. In the sense that
Ètò fún níta yẹn náà, ó sì ń padà bọ̀ wá fẹ̀.
Ó ṣì ń bọ̀, thank you. Because on a very good day, òbò tó fún tó dàbí ìbò ti fẹ́ yẹn, àìmọ̀bó dọ́là ń sọ pé òbò kan tight. Àwa ọkùnrin, mostly àwa Nigerians, a máa ń dóbò straight ní stroking, the same direction, ṣá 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 ṣá. Stroking yẹn gangan kọ́ ló bó ti dùn. Àwọn nǹkan tí yàn sì lè gbádùn nínú bó ṣe pọ̀. Àwọn ẹ̀gbẹ̀gbẹ́ yẹn ń kọ́ ní kọ́nàkọ́nà. Ó ní àwọn kọ́nà kan tí everything máa fi okó sí, èèyàn máa gbé iṣan kan dìde tó jẹ́ pé okó yẹn máa yọ lọlẹ̀ fún ìgbádùn kan ní fóbìnrin. You are not even looking at her, at eye contact. How is she enjoying you? Kò sí bó ṣe lè dóbìnrin. You have to get connected. How is she screaming? Is she screaming really? Is it a natural screaming? Nǹkan tá a bá ṣe á ní láti máa pay attention. Ṣóye yín? So kò sí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Kò sí òògùn tí mo lè dán ta. Màá délé, màá fi òbò ìyàwó mi wọ́ ọ̀ṣẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ ní natural healing ni. Obìnrin tó wà ń ta yẹn, ó ṣeé ṣe kí n má pè mọ́ àbí kí n má yà sí mọ́ forever. Because ìdílé làbọ̀ sí ní oko all the time. We are considering some aspects. What about the mental stability of the wife at home, the provision, the stress, putting everything together and working in collaboration with the husband that make hands met in the house? We are paying attention to that.
Very, very important.
Ẹ ṣe.
Èwo lòbò tó fún, èwo lòbò tó ṣe whatever. Maybe I'm sorry if I've actually stepped on anybody's toe, but that is my own view.
No, View ti yín nìyẹn. Ẹ̀yin like òbò tó fẹ̀. Yeah, that's it. Ẹ ṣé gan. One thing I want you to understand ni wípé ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ wípé òbò tó fún, as long as yàn bá tó o bá bímọ gan, kó má bímọ láyé, kò dìsáàpọ̀ pé àwọn nǹkan tó máa ń jẹ́ kó bò fẹ̀, age. Hello.
Hello.
Hello, yeah.
Hello.
Hello.
Hello, Àǹtí Yinka, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Yes ma, ṣé Àǹtí Yinka ni mo bá sọ, Àǹtí Yinka tí àǹtí mà?
Bẹ́ẹ̀ ni, live lẹ́wà o.
Ẹ̀hẹ́n, ṣẹ́rí bí mo ṣe wà yìí, òbò mi tight, òbò mi fún gan. Àmọ́ ṣẹ́rí ọkọ mi, ó like òbò kókò kó fẹ̀. Tá a bá ń dóra wa báyìí, toróbò mi tight, tá a bá ń dóra wa, kò ń gbádùn ẹ̀, kò ń gbádùn ẹ̀. Ó dìde sọ fún mi, mo ní kí ló dé, wípé ó ṣàmọ̀ pé kí ni Ọlọ́run ò ń gbádùn ẹ̀, àmọ́ kóbò yẹn kó fẹ̀, kó máa ṣe pọ̀tọ̀ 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 pọ̀tọ̀. Ó like ẹ̀ bíi ó máa pariwo nípa òbò ẹ̀ dùn o. Mo wá ní kí ni mo fẹ́ ṣe, kí ni mo fẹ́ ṣe báyìí? Mo wá lọ bá dókítà mi. Dókítà mi wá kọ oògùn yẹn, ó wá kọ fún mi pé kí n máa lo oògùn yẹn. Tá a bá ti fẹ́ dóra wa báyìí, máa lo oògùn yẹn, abẹ́ náà fẹ́ á fẹ́ bíi pé kọ́ ju dòrò sínú kànga. Ṣe understand? Àwa kẹsẹ̀ mi, àwa pa sókè gan-an. Ṣe understand?
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé ọkọ yín like òbò kó rí pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀? Ṣé òbò tí yóò fẹ̀ náà ṣe ti lẹ́ experience? Ṣé àwọn ló sọ bẹ́ẹ̀ fún yín?
Yes, òun ló sọ bẹ́ẹ̀ fún mi tó ní òbò mi tight. Níjọ́ tó ta kọ́kọ́ dóra wa, ó ní rọ̀ ló ní mi tí ìbímọ, pé rọ̀ ni mo pa. Mo ní mo ti bímọ màá nà pé mo ti bímọ báyìí, pé mo ti bí ọmọ báyìí. Ní ẹ́ kò believe mi ọ̀sìn tí mo fi fọ́tò àwọn ọmọ mi hàn lóye. Àkọ́bí mi ló ga báyìí, second born, third born, fourth born. Wá ní ẹ́ lògùn ẹ wá tight báyìí. Nígbà tí mo rí pé kò like òbò bó ṣe tight yẹn, mo wá bèèrè pé ṣé kò like ẹ̀ ní? Ó lóun ò like ẹ̀, olóbò mi ti fún jù, ó ló jẹ́ kí okó kó máa ṣe kinní fóun. Ọ̀dà tó lè ní tẹ̀lé Muslim ni mí, mo máa ń fojú abẹ́ mi.
Àti ọkùnrin.
Tí n bá fọ̀, máa fojú abẹ́ mi. Tí n bá ṣẹ́ǹtẹ̀, máa fojú abẹ́ mi. Mo máa ń ní, mo dẹ̀ máa fára abẹ́ mi, mi ìfẹ́ kí irun abẹ́ máa kún. So òbò ọkọ, òbò tó like kóbò yẹn kó ṣe kinní dáadáa ló fẹ́.
Ok, ẹ ṣeun. There's something tí mo fẹ́ sọ níbí báyìí. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ káwọn èèyàn pè tán kí n tó wá sọ̀rọ̀. Hello.
Hello, àǹtí Yínká.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Yà, ẹ káalẹ́ o. Ẹ kú ètò.
Yes.
Ọlọ́run máa bá yín tó.
Àmín.
Ṣẹ́rí èmi tèmi, mo wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ fún màá ẹlẹ́ẹ̀kan yẹn, angle tí ẹlúkálukú ń gbà wó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí tabaníkàwò dáadáa, kò sóbò tó fún kan òbò tó ṣe. Because òbò tí wọ́n rò pé ó ṣò lójú ẹ̀ yìí, tí ó kó ẹlòmíì bá débẹ̀, ó máa fún. Bọ̀ṣẹ́ rí èmi personally, mi ò like òbò tó bá ṣò, tó dẹ̀ tó cream dáadáa, tó kì í ṣe òbò mi à fún tó pé tó bá fi okó sí fẹ́ẹ̀ tó máa fún ẹ gan, tó bá fi máa lọ́bọ̀, tó bá kò ní lè lubricate bó ṣe máa lubricate okó ẹ tó máa. Nígbà mo fẹ́ ọmọbìnrin kan, ṣóyè yìí àti nǹkan ọmọbìnrin yìí, mo gbà tí mo pàdé ẹ̀, ìgbà tí ọjọ́ tí màá tẹ̀ máa kọ́kọ́ ṣeré, ó sọ fún mi pé ah, ẹ kì í máa ó yá, jẹ́ kí n bẹ́. Ìgbà tó ti wet dáadáa, ó wá láti kọ́kọ́ mú handkerchief àbí ẹ ó fẹ́ mú tissue pé kó n bá mi fi nu wet yẹn kúrò kí n tó insert ẹ̀. Ah, mo ní kí ló dé tó fẹ́ fi ṣe bẹ́ẹ̀? Ó ní kí n jẹ́, mo rò pé bóyá ẹni tó ti ń fẹ́ rí, bóyá wọn kì í like cream yẹn, torí ó wet gan, mo dẹ̀ like ẹ̀ gan. So ó ní kí n jẹ́ kó òun nù kúrò. Mo ní ah, má nù kúrò dáre, yẹn gangan ni mo like. So ìgbà tó wá rí bí mo ṣe tí mo insert ẹ̀ bẹ́ẹ̀, ó kàn wò mí pé ó ní à nǹkan kìíní mi lára ta. Mo ní kí ló fẹ́ on that. Lẹ́yìn ìgbà yẹn, mo ti stalk ọmọbìnrin yìí several times, ó dẹ̀ come sí mi lẹ́nu. Mo torí pé kí ni ọmọ yìí neat. Ṣẹ́rí neatness obìnrin ó ju òbò fẹ́ àbí òbò fún lọ. Àìmọye olóbò fífún mi tẹ́ pé wọn ò ń take care òbò wọn, tó bò wọn máa rùn tó kò sí bó.
Hello.
Hello.
Hello, yẹ gbóhùn sókè, òbò fífún.
Sister Yinka.
Ẹ gbóhùn sókè, ẹ lọ straight to the point.
Mr. Yinka.
Sá.
Ṣẹ́rí, mò ń pè láti Nàìjíríà, Ṣẹ́gun ló ń sọ̀rọ̀.
Ok.
Ṣẹ́rí, òbò tó fẹ̀, kò sí nǹkan tó dùn tó. Oníkálukú pẹ̀lú opinion ti tiẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí, tí èèyàn bá mú ọkùnrin tó bá ní experience, tó bá gbá òbò tó fẹ̀ mú, ó yẹ kó mọ àwọn ìrìn àjò tó yẹ kó rìn pẹ̀lú ẹ̀. Ṣẹ́rí, ìdí obìnrin fúnra ẹ̀, tí èèyàn bá ń dó òbò tó fẹ̀, tí èèyàn bá fẹ́ enjoy ẹ̀ dáadáa gẹ́gẹ́ bí ọkùnrin tó ń rìnrìn àjò nínú òbò dídó, ó gbọ́dọ̀ lè fún ìdí ẹ̀ méjèèjì, ìdí ẹ̀ bọ́m̀bọ̀m ẹ̀ méjèèjì, kó fún papọ̀. Obìnrin tí irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn bá ń bá sùn, òun fúnra ara ẹ̀, tó bá tẹ́ obìnrin tó ní tó ti lẹ́ experience ní, òun fúnra ẹ̀ ló máa sọ wípé ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n tó bá yẹ pé òbò tó fẹ̀, òbò tó fún ni, obìnrin fúnra ara ẹ̀, ó ṣeé ṣe kó má lè gbádùn ẹ̀ torí pé òbò ẹ̀ fẹ̀, torí pé òbò ẹ̀ fún. Ṣùgbọ́n fún ọkùnrin tó ti rí, tó ti ní experience, tó lè rìnrìn àjò yẹn, tó bá gbá.
Ẹ go straight to the point. Ọ̀rọ̀ yẹn bá pọ̀ jù, wọ́n á já yín lórí kinní. Hello.
Hello, hello, Aunty Yinka.
Ẹ gbóhùn sókè. Yes ma.
Ẹ kú ètò mà.
Yes ma.
Ẹ má bínú. Ṣé mo fẹ́ sáré contribute sí program yìí ni mà?
Okay.
Ṣé mo wà loud?
Ẹ.
All right. Nǹkan tí nǹkan máa ń sáré sọ ni pé iṣẹ́ yín ni gẹ́gẹ́ before kẹ́yìn náà tó contribute, nǹkan tí mo kàn fẹ́ sọ from the medical point of view lèmi ti fẹ́ sáré comment. Gẹ́gẹ́ bí gbogbo àwọn ọkùnrin tó ń sọ̀rọ̀ látàárọ̀, gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, kí n kàn support wọn díẹ̀. From medical point of view, kò sí nǹkan tó ń jẹ́ wípé òbò fẹ̀ kò ṣe, ó fẹ́ kò fẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé most of the time, 90% of the time, kò ń ṣe òbò ló fẹ̀. It is the pelvic floor ló loose. Ṣe mọ̀ pé yìí náà máa ń sọ, ẹ máa ń kọ́ àwọn obìnrin bó ṣe máa grip pelvic floor wọn, kàn ṣe Kegel exercise, kàn ṣe. So 90% of the time, tí pelvic floor tó bá lose grip yẹn, tó bá lose tightness, ó máa jẹ́ kí friction kó free, ó máa jẹ́ kí nǹkan tó ń bọ̀ ńbẹ̀ kó free. Òun ló máa ń fà á ká fi máa ń rò bíi pé fàjẹ́. Ṣé ọmọ pẹ́yìn náà kọ́ àwọn nǹkan tá à ń wò ń ta yẹn gangan kọ́ ni òbò inú lòun wà. Àwọn ohun tó wà ń ta yẹn kò tí ì sí entrance ẹ̀ là ń rí yẹn, òun gangan wà nínú. Nǹkan tó wá wà nínú táàrí, báwo la ṣe fẹ́ make such a judgement pé ah, ó fẹ̀ kò fẹ̀? So torí pé pelvic floor ó ti lose grip, so nǹkan tó ń bọ̀ ń bẹ̀, tó ń gbabẹ̀, ó máa dàbí ìgbà tó free. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ mọ̀ pé elasticity ló wà ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Ẹ̀yin náà, mo like nǹkan tẹ́ sọ. Ẹ sọ, ẹ mọ̀ pé èèyàn kan sọ pé ní ẹni tọkùnrin gbó tó bá tóbi, ẹ sáré correct ẹni, òótọ́ ni. Ara àwọn misconceptions táwọn ọkùnrin tí wọ́n ní nípa physiology obìnrin, òbò òun là ń sọ yẹn.
Obìnrin yẹn,
Wọ́n rò pé tóbìnrin bá ti dìde kó tó tóbi, òbò ẹ̀ máa fẹ̀. Gbogbo nǹkan yẹn ò dẹ̀ matter. Nǹkan tó gba orí ọmọ odindi tó jáde, tó dẹ̀ tó contrast padà sí bí ṣe wà, ó yẹ kẹ́ mọ̀ pé mi ìfẹ́ mọ bí nǹkan náà ṣe tóbi tó. Ìyẹn ò sọ pé kí obìnrin kó fẹ̀ rárá rárá, kò ní nǹkan kan ṣe. Inú mi dùn gbà tẹ̀ correct ẹni yẹn. So mo fẹ́ káwọn ọkùnrin mọ̀ pé ńgbà míì àwọn mindset wa, inú mi dùn àwọn ọkùnrin kan náà mention ẹ̀ pé gbogbo kìíní it's got to do with mind. Ẹ mọ̀ pé yìí náà máa ń sọ pé mind ni ọ̀rọ̀ pé à ń dúra wa. Tí obìnrin ò bá sí ní, tó ò bá wà emotionally connected, àkọ́kọ́ bó ṣe máa máa rí nìyẹn, wà ló tight, kò feel, kò sí interest ẹ̀ níbẹ̀. Obìnrin ní gan tó bá fọwọ́ kan lásán, òun gan torí pé nǹkan ti desire ẹ pé ó fẹ́ ní fún yẹn, gbogbo bẹ̀ yẹn gan máa ti wẹ̀, tó máa ti ó máa ti lose grip, á ti relax fún ẹ. Ó ní láti relax bẹ́ẹ̀ torí nǹkan tó ń bọ̀. Tí obìnrin ò bá ní that mood pé wà mood, ó ti wẹ̀, tó ti ṣe òun gan ti prepare, ibẹ̀ yẹn máa dàbí ìgbà tó tight ni.
A máa sọ̀rọ̀ débẹ̀.
Àwọn nǹkan tó
A máa sọ̀rọ̀ débẹ̀, má worry.
Àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní, àǹtí nǹkan, jẹ́ káwọn ọkùnrin mọ̀ pé
Ẹ má worry, a máa sọ̀rọ̀ débẹ̀.
kò ń ṣe.
Ṣe rí òbó tight yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ̀yin ọkùnrin, mirage ni. Ṣé mo nǹkan tó máa ń pè ní mirage? Téèyàn bá ń travel, téèyàn bá ń rìn lọ sí, téèyàn bá ń travel tó wà lọ́nà express, tó dàbẹ̀ ni pé omi wà nílẹ̀ lẹ̀ níwájú, mirage ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ wo àwọn òbò obìnrin tó máa ń tight gan, yes, òbò àlè ló máa tight, òbò àlè níta ló máa tight. Òbò aṣẹ́wó tẹ́ bá ń do wá tight. Màá wá sọ reason tó ṣe máa tight fún yín. Ẹ jẹ́ ká ṣe máa bẹ́tò lọ, ẹ jẹ́ kó wọ́n máa pè wọlé. Ẹ ṣé ìyá mi, ẹ ṣeun.
Ẹ máa ẹ ah, àwọn ilé ìlú wo lẹ ti ń pè Ifá? Hello, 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 hello.
Hello, Aunty Yinka, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes ma, a fẹ́ dá sétò ni ma.
Ok, à ń gbọ́ yín.
Yes ma, ṣẹ́rí òbò fífún ló dára jù ma. Mi ò dispute òbò fífẹ̀, ṣe ti get. Ṣé róbò fífún? Ó depend lórí bí ọkùnrin yẹn bá tún ṣe mọ òbò dó dáadáa. Kí ló ń jẹ́ pé tó bò bá fẹ́, ọkùnrin lè enjoy. Tó bò bá fún, tó bá ń fún oríṣiríṣi style wa. Is a thing you can use your hand to spread òbò ẹ. O lè fọwọ́ ẹ fẹ́ nígbà tẹ́ bá ń dúnra yín pé yes, fún style tó ń ṣe lọ́wọ́, òkè òbó ẹ fún, okay, accepted. O lè lo owó ẹ kó fi fẹ́ òbó ẹ. Tó o bá tún ṣe style yẹn fọkùnrin, orí wọn máa ń dàrú. Nǹkan tí mo máa ń ṣe fọkọ mi kọ́, mo mọ̀ pé òbó mi fún ṣe ẹ ti get. Mo ń gbà tó bá dé stage kan tá a bá ń dúnra wa lọ́wọ́, mo máa ń fọwọ́ mi gan fẹ́ òbó mi fún tóbò yẹn máa wà òkè, tó máa dé gbogbo angle yẹn, gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ yẹn, àárín yẹn, center yẹn, tó máa rún gbogbo kó yẹn mọ́ bẹ́ẹ̀, tí wọ́n gan máa mọ̀ pé kó yẹn kàn bí tó yẹ kó kàn. Ṣe ti get ma? Tó bá yẹ fókè ló wà, tó bá ń ṣe lólókè, tó pé wọ́n ló wà lókè, tó bá ń du ọkọ ẹ lọ́wọ́, fọwọ́ gbé ìdí ẹ̀ sókè, kó fọwọ́ fẹ ìdí awẹ́ méjèèjì yẹn, òbò yẹn máa tún fẹ̀ nísàlẹ̀, tó fi lè jẹ́ kókó yẹn kó kan gbogbo ibi tó yẹ kó kàn lókè, tó máa kàn, tó máa dàbẹ́ ni pé bóyá okó yẹn kan ìfun ẹ̀ gan. Yes, understand. Òbò fífẹ̀ mi ò bá jẹ́ pé kò dá, ó depend lórí ara bára bá ṣe rí. But òbò fífún lèmi fi ń sọ̀rọ̀, experience tèmi nìyẹn. Èmi máa ń fọwọ́ mi fẹ òbò mi fọ́kọ mi tá a bá ń dóra wa. Tí má dẹ̀ wà lókè, tó bá ipẹ́ lẹ́gbẹ̀ẹ́ náà ló dẹ̀ gbé wá. Ẹ̀mẹ́lẹ́gbẹ̀ẹ́ yẹn náà tó máa kàtàn sókè, tó máa wà lẹ́gbẹ̀ẹ́. Wàá tún fọwọ́ fẹ abẹ́ àzùn, wàá fọwọ́ gbé díẹ̀ sókè, wàá fi fẹ díẹ̀ síta dáadáa, wàá yọ̀ dín yẹn sẹ́yìn. Òbò yẹn máa jáde fún dáadáa tó máa rí dó. Okó yẹn máa kan gbobi tó yẹ kó kàn mà. Ẹ ṣe gbẹ máa bí ètò lọ mà.
Now, ẹ jẹ́ kí n go straight to the point. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ ní notion wípé ọmọ bíbí ló ń jẹ́ kó bò fẹ̀, ọmọ bíbí wípé obìnrin dókó ló ń jẹ́ kó bò fẹ̀. Mo ní àǹfààní láti sọ fún yín, n bá ti pick maybe two calls now, I will just end the call and talk. Hello. Mo nínú dínú láti sọ fún yín wípé àwọn nǹkan tó máa ń jẹ́ kó bò obìnrin fẹ̀, even kẹ́ fẹ́ ọmọdé. Hello.
Ẹlẹ́ o.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́.
Ẹ kú ètò mà.
Ok, ẹ kalẹ́.
Ẹ rọra mà. Ẹ rọra mà.
Mama, ẹ go straight to the point, ẹ jọ̀ọ́. Kíkì yẹn ti ń pọ̀ jù, ẹ go straight to the point.
Kí lẹ wí mà?
Ẹ go straight, ẹ bá wa sọ̀rọ̀, ẹ lọ straight sí point yín. Hello.
Hello, ẹ kalẹ́ mà o.
Ẹ kalẹ́ mà.
Yes ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín dá sétò ni o.
À ń gbọ́ yín, ìyá mi.
Yeah. Mo ní òbò fífẹ̀ ló dáa jù, òun ló dùn jù, àǹtí Yinka. Honestly, tóbò bá fún yẹn, àwọn ọkùnrin yìí ò ń gbádùn ẹ̀. Tóbò bá fẹ́, ọkùnrin máa rí ibi dé gbogbo ibi tó yẹ kán dé. Òbò fífẹ̀ ló dùn jù. Wàláì.
Ẹ ṣeun, ẹ ṣé gan. Mo fẹ́ kẹ́ mọ̀ pé òbò wà elasticated naturally débi wípé tí obìnrin bá bímọ, ó máa padé padà bẹ̀, kò ní padé débi tó wà tẹ́lẹ̀. Àṣẹ níbi tó máa padé sí yẹn, ibi tó make sense ni òbò tó bá tún ti lọ ń sọ pé bóyá ó lọ fún ju bí tó yẹ kó. Tí obìnrin bá bímọ tí ó wá padé padà, tí obìnrin bá feel loose, nǹkan tẹ́ lè ṣe, pelvic floor yín, òun ni muscle ẹ ti relax. Ẹ lọ ṣe pelvic exercise, ẹ lọ ṣe Kegel exercise. Tẹ́ bá ti lè gbé òbò yín dé point tó jẹ́ wípé at least kò ní nira fún ọkùnrin láti penetrate jù, kò dẹ̀ ní nira fún ẹ̀yin náà tí wọ́n bá ń do yín, ó ti wà òkè. Ipe kóbò wá fẹ̀, kóbò wá tá ìdẹ́bí pé ìyànṣẹ́ máa fọwọ́ fẹ́, àbí ọkùnrin máa fi pé iṣan kan ń fa orí okó òun, ìyẹn ti òbò tó bá feel bẹ́ẹ̀, ní tó máa ń ṣẹlẹ̀ ní wípé number one, òbò aṣẹ́wó lè rí bẹ́ẹ̀. Yeah, màá sọ reason fún yín. Òbò àlè lè rí bẹ́ẹ̀.
Òbò girlfriend tẹ́ ẹ ní ó lè rí bẹ́ẹ̀. Reason tó dẹ̀ ṣe lè rí bẹ́ẹ̀ ni wípé wọn ò ní any commitment pẹ̀lú ẹ, wọn ò wà emotionally attached to you, wọn ò ní anything pẹ̀lú ẹ, wọn ò wà attached to you, wọn ò ní feelings, wọn kàn gbé òbò wọn sílẹ̀, òun dó wọn ni. Obìnrin tó bá wet, ara àwọn nǹkan tó máa fi mọ̀ pé obìnrin gbádùn ẹni wípé tó bá touch obìnrin, tí obìnrin bá tóbìnrin bá ti wà, tó bá wà aroused, tóbìnrin bá ti wà on, òbò ẹ̀ láti fẹ̀ naturally. Tí obìnrin bá ti wà on, tó ti wet, tó ti ready fún okó, bí obìnrin science sọ pé obìnrin òbò ẹ̀ láti tún jì sí naturally. So tó bá ń dún obìnrin tó ń feel tight, obìnrin yẹn wá fi pé ọkùnrin máa gbádùn, ó máa bó okó, kò sí gbádùn kankan bẹ́ẹ̀. One, obìnrin yẹn wà emotionally attached to that okó tó ń dó. There is tendency pé irú àwọn obìnrin yẹn máa máa pretend ni, wọn ò lè reach orgasm. Number two, one way traffic ní òbò tí ọrú ọkùnrin yẹn máa máa dó, torí wípé òbò yẹn, torí pé obìnrin yẹn mentally kò wà nínú okó tó ń dó lọ́wọ́. Nítorí ẹ̀ body mucosa inú òbò ẹ yẹ kó lubricate òbò ẹ débi wípé òbò ẹ máa fẹ́, okó á dẹ̀ lọ yours truly á lọ. Tí mucosa inú òbò ẹ ò bá ti lubricate òbò ẹ débi wípé ọkùnrin wá ń dóbò, wá ń rí pé iṣan kan ń fa okó òun, ó wà in tune pẹ̀lú okó tó ń dó lọ́wọ́ ni, orgasm máa jìnnà sí ẹ. Ọkùnrin yẹn tó ń gbádùn ẹ, ó kàn ń dó òbò ni, wo ò sí ń bẹ̀. Nítorí science sọ wípé bóbò ẹ bá tó bá narrow gan, the moment tí ọkùnrin bá touch ẹ níbi tó da, tó wà aroused, ó yẹ kí òbò ẹ fẹ̀ sí i. Ó yẹ kí mucosa tó wà nínú òbò ẹ, ó yẹ kó lubricate òbò ẹ, kí òbò ẹ dẹ̀ give space fún okó tó bá máa wọlé. The moment tó bá dẹ̀ dú ẹ tán, ó yẹ kí òbò yẹn kó padé fúnra ẹ̀ bẹ́ẹ̀. Pé tó bò bá ti di wípé ó ti tight débi wípé ọkùnrin fi pé ọ̀rá kan ń fa kinní kan, number one, friction tẹ́ rò pé nìyẹn, ẹ̀ ń damage emotion obìnrin yẹn, because obìnrin yẹn ò wà in tune pẹ̀lú okó tó ń dó. Tí obìnrin bá wà in tune pẹ̀lú okó tó ń dó, ó ò tiẹ̀ gbúdọ̀ feel wípé iṣan kankan ń fa okó ẹ̀, because mucosa tó wà nínú òbò obìnrin, ó máa wet okó débi wípé okó yẹn máa máa lọ yours truly ní á lè dó wall òbò bẹ́ẹ̀. Tó bá ti di wípé ọ̀rá ló ń feel lórí okó ẹ̀, kó mọ̀ wípé number one, one way traffic òbò ló ń dó. O ò lè touch gbogbo àwọn corners tó wà nínú òbò bẹ́ẹ̀. Tí òbò bá kò ṣe pé kó bò fẹ́ gbayawu bẹ́ẹ̀, tó òbò láti fẹ̀ débi wípé ọmọ ti jáde ńbẹ̀, wọ́n á mọ̀ pé ọmọ ti jáde ńbẹ̀. Tó bá dẹ̀ ṣe pelvic floor exercise. Hello.
Hello.
Hello sir, yeah.
Yeah, ṣe ṣe wà lórí ètò?
Bẹ́ẹ̀ni.
Ok. Èmi like òbò fífẹ̀.
Ok, ẹ ṣé.
Because mo ti nítorí òbò fúnfún yẹn, mo ti kọ obìnrin bíi mẹ́ta lẹ̀.
Ok, ẹ ṣé sir. Ẹ ṣeun. Tí òbò ẹ bá tó bá fún, one way traffic lọkùnrin máa máa dó, kò lè dó gbogbo wall òbò, because òbò tó fún ò lè wà friendly. Mucosa tó wà nínú òbò ní lubricate òbò. Tí òbò obìnrin bá tiẹ̀ fún tẹ́lẹ̀, tó a sọ pé tí òbò obìnrin bá fún tẹ́lẹ̀, tí obìnrin bá ti wà aroused, tó dẹ̀ wà in tune pẹ̀lú okó tó fẹ́ dó, ọkùnrin yẹn òun láti feel pé òbò yẹn fún too much, because the mucosa tó wà nínú òbò, tó jẹ́ pé ibẹ̀ ló ń gbé, ó yẹ kó lubricate òbò yẹn, ó yẹ kó fi àyè gba okó yẹn. Kò yẹ kí obìnrin máa feel friction pé ọkùnrin wọnú òbò kó dẹ̀ máa feel friction yẹn. And gbogbo this notion wípé òbò obìnrin máa ń naturally fẹ̀, àfi obìnrin tó bá yẹ pé ńgbà tí wọ́n fẹ́ dábẹ́ fún, wọ́n ti create damage, àbí tí òbò obìnrin bá ń go through trauma, bóyá ó ní injury, bóyá ó ní sexual abuse, tó yẹ pé bóyá wọ́n ti fún ní injury, tí kò sí ni bí òbò ẹ ṣe lè fẹ̀ tó, gbogbo ẹ ṣe lè narrow tó, tó bá dé age kan, tí skin ẹ bá ti ń wà saggy, òbò ẹ náà máa bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Muscle òbò ẹ náà máa wà relaxed overall, ó máa wà relax, pelvic muscle ẹ. Ẹ rí i pé tí nǹkan tí mo ṣe ń encourage àwọn obìnrin wípé kó máa ṣe pelvic floor exercise, not because pé kó bù wọ́n lè fún, pàápàá kó lè help bladder wọn, kó má di pé after some time wọn ò ní lè máa hold ìtọ̀ mọ́, tẹ́ pé bladder wọn máa lose, tẹ́ pé wọn ò ní lè máa hold ìtọ̀ mọ́. Then téèyàn bá ní genetic disorder, bóyá tó involve collagen ẹ̀ àbí metabolism ẹ̀, please, tí wọ́n bá ní genetic disorder tó involve collagen ẹ̀ àti metabolism ẹ̀, ó lè jẹ́ kí òbò obìnrin fẹ̀, bọ̀ kò ṣe nǹkan tó mú òbò obìnrin fẹ̀, okó ò sí nínú ẹ̀. Childbirth, bí téèyàn bá bímọ. Hello.
Hello.
Ẹ ti pè lẹ́ǹkan náà, à ń sọ ìlú ẹ̀ ló ẹ̀ sọ̀rọ̀. Hello.
Hello.
Ìlú wo lẹ ti ń pè yín mà?
Korea, South Korea.
South Korea. Kí lẹ fẹ́ bá wa sọ?
Mo fẹ́ dá sí tòní.
À ń gbọ́ yín. So ó lè jẹ́ kí òbò obìnrin kó fẹ̀, but ẹni òbò tó bá ti ń dó, tó jẹ́ pé friction yẹn ó ti ń mú, ó ti ń fi pé ọ̀rá ń fa okó ẹ, òbò yẹn tight débi wípé òun ló fa ìgbà tí àtọ̀ ẹ máa jáde, ó fi pé ó fa àtọ̀ ẹ jáde, kó mọ̀ pé ó wà selfish, wọ nìkan ló ń gbádùn okó yẹn, obìnrin yẹn ò lè gbádùn ẹ̀. Reason tí ò ṣe lè gbádùn ẹ̀ ni wípé mind obìnrin yẹn kò sí nínú okó, torí tí mind obìnrin bá wà nínú okó tó fẹ́ do, mind á wà aroused débi wípé omi tó máa máa ṣe ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nínú òbò ẹ̀, mucosa òbò ẹ̀ tó ti lubricate òbò ẹ̀, kò ní jẹ́ kí wọ́n gan mọ̀ póbò yẹn tight. Tóbò obìnrin bá wá fẹ̀ jù, bóyá obìnrin tí ò lè ṣe pelvic floor exercise, tí ò lè tighten ẹ̀kíní ẹ̀, àìmọye nǹkan tá a lè ṣe. Tí ìwọ obìnrin tó bá fi wípé bí ọkọ ẹ̀ ń dó ẹ, òun fi pé ó kàn ń wọlé yọ̀sùn, ló fi pé bí kò mọ̀ ṣe. Tí obìnrin bá lóbò tó fẹ̀ jù, tí ọkùnrin bá tiẹ̀ jẹ́ pé kò mọ bó ṣe lè dó òbò yẹn kó feel tight, ó ní bí obìnrin ṣe lè ṣe. Tó bá dúró láàárọ̀, tó fi ẹ̀yìn ẹ ti ògiri, tó shoot ìdí ẹ sẹ́yìn, tó fi ti ògiri, tó mú ẹsẹ̀ méjèèjì tí ò jẹ́ kí ẹsẹ̀ kó dúró nílẹ̀ dáadáa. Hello. I'm just going to switch off this phone. Yeah. Tó bá dúró, tó dúró síbi ẹ̀yìn ògiri, ó dúró síbi ẹ̀yìn ògiri báyìí, ó gbé ẹsẹ̀ méjèèjì sókè, ó fi ìdí mú ògiri, ó wá ń lọlẹ̀, ó ń squat, ó ń lọlẹ̀, ó ń lọlẹ̀, ó ń lọ sókè, ó máa tighten pelvic floor ẹ. Apart from that, gbogbo tó bá ti fẹ́ dó ẹ, tó bá dẹ̀ fẹ́ dó ọkùnrin, tó ò fẹ́ jẹ́ kí ọkùnrin mọ̀ wípé òbò ẹ tóbi, ó ní bí wọ́n ṣe ń place ẹsẹ̀, ó ní bí wọ́n ṣe ń la ẹsẹ̀. Ẹ̀yin ọkùnrin náà, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ní òbò kan tight, kíní kan kò mọ̀ òbódó ni, because tó bá mọ̀ òbódó, ó ní bó ṣe máa place okó ẹ ní, ó ní position tó máa place okó ẹ sí tí ò fi wọ́gọ̀ onímọ̀ póbò yẹn fẹ̀. Tẹ́ bá ní òbò clean, fine, but ó ní bí ọkùnrin ṣe máa place ara ẹ̀, ó ní bí ọkùnrin ṣe máa place okó ẹ̀, ó ní bí ọkùnrin ṣe máa, in fact, tí òbò bá tight jù, àwọn ibi tó yẹ kó yẹ kí okó dé nínú òbò kò ní débẹ̀, because òbò tó tight jù kò ní wà friendly sókó. Number one, ọkùnrin, obìnrin yẹn gan a máa ní, ó máa dùn, penetration a máa dùn, nítorí bó ṣe tight yẹn, ara ẹ̀ ò wà relax. Tára ẹ bá wà relax gan, o ò ní mọ̀ pé òbò yẹn tight, torí tí obìnrin bá move tán, tí obìnrin ti wà aroused, tó ti move tán, òbò máa jìn sí. Kò sí bóbú ẹ ṣe lè tight tó, tó bá ti wà aroused tán, ó yẹ kó bú ẹ fẹ̀ sí, ó yẹ kó bú ẹ fi pé ó fẹ̀ sí, débi pé wò ní bẹ́ẹ̀. Obìnrin tí wọ́n bá ti ń dó, tó ṣe ń fi ọwọ́ fẹ òbò, àbí tí wọ́n ń dó obìnrin tó ṣe ń ṣe pé ah ah, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀, mucosa yẹn ó ti gbàbọ̀dè, mucosa tó yẹ kó lubricate ibẹ̀ yẹn ti gbàbọ̀dè. Obìnrin yẹn, ara ẹ̀ ò move. Tí ara ẹ̀ bá move, tí kò sí bó ṣe lè tight tó, tí okó bá wọnú òbò ẹ, kò yẹ kó o mọ̀ pé okó wọnú òbò ẹ, kò yẹ kó o mọ̀ wípé ẹ okó wọnú ẹ, kó tiẹ̀ pé òbò ẹ tight naturally. Hello? Tí bá block ẹ̀ ń sìn nǹkan, and I will do that. Hello? Hello? I'm going to block you, don't worry. Next time ẹ ní pèèyàn ṣeré. So ẹ kò yẹ kóbìnrin máa feel wípé òbò ń dùn òun. So ẹ̀yin tẹ́ bá wà níbi position wípé ọkọ yín bóyin, ẹ ló bóyin tight nǹkan kan, ẹ wà friendly pẹ̀lú okó ni. Body yóò wà okó friendly, òbò yóò wà okó friendly, because tí òbò yín bá irú ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe kẹ́ ẹ máa ráhùn wípé ẹ gbádùn okó, ó ṣeé ṣe kẹ́ ẹ máa ráhùn wípé ẹ gbádùn okó, ó ṣeé ṣe kẹ́ ẹ máa ráhùn wípé ẹ libido yín kíní kan, ẹ tí ẹ enjoy tó bá doyin, nítorí tí body ẹ bá wà okó friendly, even kí òbò ẹ kó tight ordinarily, tí ọkùnrin bá caress ẹ dáadáa, ó yẹ kí mucosa tó wà nínú òbò ẹ kó yẹ kó fi kó ó yẹ kó da omi sẹ̀sẹ̀sẹ̀sẹ̀, kó lubricate, kó tẹ́lẹ̀ bẹ̀ fún okó tó bá fẹ́ wọlé, débi wípé o ò ní feel ẹ̀ wípé okó ń wọlé, débi wípé tó bá ìyẹn ò dẹ̀ ní pé kí friction yẹn má wà ń bẹ̀.
Tí ó bá wá jẹ́ wípé ó wá ti wá bá dìde bíi pé o ò feel ẹ̀, ó yẹ kí ìwọ náà mọ bó ṣe máa ṣe ìdí tó bá ń dú ẹ lọ́wọ́, bó ṣe máa tighten muscle ẹ mọ́ ìdí ẹ, mọ́ oko tí okó òfin ní mọ̀ wípé òbò ẹ fẹ̀. Ó dẹ̀ yẹ kí ọkùnrin tó bá mọ̀ wípé bóun ṣe ń dóòbò ìyàwó òun yàbí bóun ṣe ń dóòbò ọkùnrin obìnrin, ipe ìyàwó òun, ipe ẹ òun ò feel friction yẹn, ó ní bọ́n ṣe ń place oko. Ṣé orí ẹni tó bá lọ dó níta, there is tendency pé aláṣẹ́wó tá a bá ń dó àbí àlè tá a bá ń dó ń ta, even kan máa dó igba okó lójúmọ́, tó o bá lọ dó, wàá sì máa fi ìpò bò wọn tight. O mọ reason? Wọn ò ní any connection pẹ̀lú ẹ, wọn ò ní any emotion connection tó ní pẹ̀lú ẹ ní pé dó mi kò tọ́jú mi, dó mi kò fún mi lówó. So ó máa fi ìpòpò wọn tight ni, nítorí pé in tó máa òbó wọn ò wà well lubricated débi pé ó máa fi space, ipò máa fi space sílẹ̀ pé òbò wọn máa fẹ̀ sí. So wàá máa feel wípé òbò yẹn tight nítorí pé wọn ò ní any emotional connection pẹ̀lú ẹ. Wọn ò dó ẹ nítorí pé wọ́n fẹ́ gbádùn ẹ, wọn ò dó ẹ nítorí pé anything. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìdó tí wọ́n fẹ́ dó ẹ gan, ìdó wípé kí wọ́n dalé ẹrú ni. So tí ara wọn bá fẹ́ move gan, pé wọ́n fẹ́ ara wọn, ó yẹ kára wọn move wípé tara wọ́n dẹ̀ mọ̀ pé ara wọn bá move, òbò àwọn máa feel loose, wọ́n máa stiffen ara wọn tó jẹ́ pé ara wọn ò ní move. Tára wọn ò bá dẹ̀ move, ó máa pay wọ because wọ́n máa feel pé òbò wọn tight. Tára obìnrin ò bá move, òbò ẹ̀ máa feel tight. That's another thing. Tó obìnrin bá sọ pé "I'm enjoying it," àkíní kan, tó bá ti dípò òbò obìnrin tight jù, ara ẹ̀ ò move, torí pé tí ara ẹ̀ bá move, òbò ẹ̀ kó bò ẹ̀ tight gan, òbò ẹ̀ máa feel loose, òbò ẹ̀ láti jìn sí tí ara obìnrin tó bá move. So obìnrin tó bá ń dó, tó ń fìparí ẹ̀ tight jù, ó ń pretend fún ẹni, ara ẹ̀ ò move, ó ń pretend fún ẹni, kò gbádùn okó yẹn, torí tó bá gbádùn ẹ̀, ìwé sọ wípé tí ara obìnrin bá move sí, òbò ẹ̀ á jìn sí, òbò ẹ̀ á fẹ̀ sí, torí pé gbogbo ẹ̀ mọ reason tó ṣe máa fẹ̀ sí. Tára obìnrin bá ti move, ó dàbí ẹni tó ṣe mọ̀ pé tá a bá wà nínú omi tá à ń swim, tá a bá relax, body wa á float, but tá a bá relax, ó máa dàbí pé a fẹ́ jìn, wípé a fẹ́ sink. So tí ara obìnrin bá move, gbogbo pelvic floor ẹ máa fall, gbogbo muscle ẹ máa fall, ó máa relax ni. Tí muscle ẹ bá dẹ̀ relax, wàá rí pé ó máa enjoy okó, okó á jáde, á wọlé, òun náà ó máa imagine, ó máa like ẹ̀. But tí ara obìnrin ò bá move, muscle ẹ máa stiff, and if there is stiffness of the muscle, ẹ máa fi ìpòbò obìnrin tight ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Obìnrin bá sọ pé òbò mi tight, tó bá níyàwó tó bò ẹ bá tight jù, lọ bèè lọ́wọ́ ẹ, ṣé inú ẹ dùn? Ṣé ó wà happy? Ṣé ó wà happy láti máa pé kó máa dóhun? Ṣé bó ṣe ń do yẹn, ṣé ó ń dùn mọ́ nínú? Ṣé ó ń múnú ẹ̀ dùn? Tí o bá níyàwó tó ń dó nílé, tí òbò ẹ̀ ò wet dáadáa, tó dẹ̀ jẹ́ pé òun feel tight each time tó bá penetrate, inú ẹ̀ ò dùn ni, kò gbádùn okó tó ń do. Tó bá lóbìnrin níta tó ń do, tó ń fi pé à iṣan ẹ̀ ló ń fa okó ẹ̀, okó ẹ̀ ó ń tó dùn mọ́, obìnrin ò ní any connection emotionally pẹ̀lú ẹ, kò sí nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe. Ó fẹ́ dú ẹ nítorí pé ó fi nǹkan tó máa gbà ń bí àbó fẹ́, ó fẹ́ fi tí tightness yẹn fi dalé ẹ̀rú, kò lè fi pòbò òun tight. Wọ́n mọ tactics yẹn ṣe, kò sí káyámátá nínú eléyìí. Hello.
Hello, Sister Yinka.
Sir?
Ẹ mi náà fẹ́ sọ experience mi fún yín. Òbò tó, ẹ má jẹ́ ká tanra wa o. Òbò fẹ̀ jura wọn lọ, bọ́lá ti ṣe bẹ́ẹ̀ ni. Bí oko ti tóbi jura wọn lọ, náà lòbò náà fẹ̀ jura wọn lọ. Àwọn tó mo ti dúró òbò tó fẹ̀ dáadáa, mo dẹ̀ fẹ́ mo dúró èyí tí ò fẹ̀. Mo dẹ̀ gbogbo ẹ̀ náà dẹ̀ ni ó ládùn tiẹ̀. Ṣùgbọ́n èyí tí ò fẹ̀ tí wọ́n ń expand sí, tẹ́yìn bá ti wọlé sẹ́rí òbò ó mọ expand sí làwọn ọkùnrin fi máa fi ìpò fẹ̀. Sẹ́rí tẹ́yìn bá ti wọlé rẹ kí okó kó grab oko òbò ẹ okó kó grab ẹ kí òbò grab okó bàbá ti ń lọ táwọn wọlé tá à ń jáde. Ṣùgbọ́n èyí tó bá ti tó yẹ pé bọ́lọ̀ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ nìyẹn, kò sọ pé tó fẹ́ dà tó kó bá ti wọlé síbẹ̀ báyìí, á kàn tó máa ràn sí, á máa fẹ̀ sí bẹ́ẹ̀ pé orí ọmọ fẹ́ jáde lábẹ́.
Kò sí òbò tí Ọlọ́run, ẹni sùúrù, kò sí òbò tí Ọlọ́run ṣẹ̀dá pé kó fẹ̀.
Ọlọ́run fún ní ẹ̀bùn yẹn.
Màmá, bàbá.
Oko tẹ́lu bí wọ́n bá ṣe ń do náà lára ẹ̀ mọ̀ wet, á dẹ̀ mọ̀ grab oko yẹn. Bẹ́ẹ̀ bá ti ń do bá mọ̀ grab pé èèyàn á mọ̀ feel Orí okó yẹn á máa feel bó ṣe ń grab ẹ̀.
Bàbá, Ẹ ní sùúrù, sir.
Kì í ṣe pé bóyá ó máa fún débi pé yìnyín wọlé, òun náà á máa wet, á dẹ̀ máa enjoy, ọkùnrin náà máa enjoy. Ìtò wà ń bẹ́ẹ̀ nìyẹn, kì í ṣe pé báyà pé Difference wà ń bẹ́ẹ̀, mọ̀jẹ̀ ká tara wa àti Yínká.
Bàbá, ẹ ní sùúrù, sir. Ẹ ní sùúrù, sir. Ẹ ní sùúrù, sir.
Méjèèjì lèmi ti dúró, mo dẹ̀ yàtọ̀ tó wà ń bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ kọ́kọ́ get nǹkan kan straight. Kò sí nǹkan tó ń jóbò fẹ́. Pelvic floor ló máa ń loose. Muscle inú òbò ló máa ń wà relax. Kò sí nǹkan tó ń jẹ́ pé òbò fẹ̀. Get that one. Kò sí nǹkan tó ń jẹ́ pé òbò fẹ̀. Muscle inú òbò ló máa ń relax. Kò dẹ̀ sí òbò tọ́lọ́run dá pé kó fẹ̀. Ó máa ń ní nǹkan tó máa ń kọ̀sẹ̀. Hello.
Hello, Aunty Yinka.
Sir.
Iṣẹ́ rẹ̀ mo ti pè lẹ́ẹ̀kan, ẹ̀ mo tún fi pé mo tún ní láti pè padà. In fact, you have concluded the whole thing. Ṣẹ́rí program yìí tẹ̀sí rọra gbé sílẹ̀ nípa àtẹ tó bá máa ní láti kẹ́gbọ́n kọ́gbọ́n kó kọ́gbọ́n ọ̀rọ̀ òbó tight, òbó tight, and you have said it all. Because on a very cold day, òbò tó wọlé tí come lubricate kókó rẹ̀ wọlé. That means the mind of that person is ready to receive it.
It's ready to receive it.
Yes, the mind of that person is ready to receive you and ó ti ready láti pleasure ẹ̀. So in that regard, pé olóńgbò kan tight níta, Ọlọ́run má jẹ́ ká fi owó pension, Ọlọ́run má jẹ́ ká fi dógò ká máa fi ìbá gbàjọ, because at the end of the day, àlè ló máa gbẹ̀yìn, I mean, ìjà ló máa gbẹ̀yìn àlè. So you won't have anything to show for it at the end of the day. So ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú nǹkan tí wọ́n ń sọ yìí, because at the end of the day, òbò tí ó tight, Ọlọ́run ti naturally fún òbò ní juice ẹ̀ tó máa really pleasure ọkọ. And once you are having òun bá obìnrin sùn tó o ti rí wetness ẹ̀ láti ìbẹ̀rẹ̀ òbò dídó yẹn, Gbàgbé ọkàn ẹ̀, ọkàn ẹ̀ ò sí lọ́dọ̀ ẹ̀.
Gbàgbé ẹ̀. Gbàgbé ẹ̀. Ọkàn ẹ̀ ò sí
Ẹ má jà parọ́ tàn ọjà, ọkàn ẹ̀ ò sí lọ́dọ̀ ẹ̀. We are just lying to ourselves.
Ẹ ṣé sà, ẹ ṣeun.
Ṣókí.
Ẹ ṣeun, ẹ ṣeun. One thing you don't understand ni pé kò ń ṣe pé bò pelvic floor ni, kò dẹ̀ sóbò kankan tí Ọlọ́run dá kí pelvic floor ẹ̀ kó loose àbí kí muscle ẹ̀ kó flat. Nǹkan ló máa ń fà á. Lára ẹ̀ náà ni age. Òun ló fi máa ń fà á pé tí wọ́n bá tó age kan, ẹ rí i pé ojú ẹ̀ á máa sọ̀kalẹ̀, gbogbo ara ẹ̀ á máa fall. Age ni. Tí èèyàn bá ní genetic disorder tó involve collagen àti metabolism of the body, ó lè fà á kí òbò kó dàbẹ̀ ní pé ó loose. But ẹ jẹ́ ẹ mú kíní lọ sílé lórí yín, ẹ̀yin ọkùnrin, torí èmi ò ní kọ́kùnrin má dóbò níta, but àwọn obìnrin tẹ́ wà níta náà, àwọn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń wábi tí wọ́n máa rìn mọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé one of the things tó máa ń jẹ ẹ̀yin ọkùnrin òun ni wípé kí òbò tight. Wọ́n mọ bó ṣe lè work on your psyche láti jẹ́ kẹ́ fìpó bú àwọn tight, ẹni tó fẹ́ gbà ẹ̀ tán. And one of the ways láti work on your psyche ni wípé òbò tó bá tight gan, tí ọkàn obìnrin bá wà ńbẹ̀ láti dó ẹ, tí ara ẹ wet, òbò yẹn láti feel loose, ó láti fẹ̀ sí. Tí òbò bá ṣe tó bá ṣe, tí obìnrin bá ṣe ń move sí ni òbò wọn máa ń jìn sí. Nǹkan tí ìwé sọ nìyẹn, and I'm not gonna go against that. Tí òbò bá ti wà rose, tí obìnrin bá ti wà rose, òbò ẹ máa jìn sí, òbò ẹ máa feel loose sí ni. Ẹni tí obìnrin tó bá wọnú òbò ẹ, tí òbò yẹn feel very tight, jọ nítorí Ọlọ́run, ọkàn ẹ ò sí nínú òbò tó fẹ́, okó tó fẹ́ dó. Hello.
Hello.
Yeah.
Hello.
Hello.
Ah, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ àǹtí. Yeah. Èmi mo lẹ́ẹ̀nì gan lálẹ́ iná anyway, because èmi ò mọ̀ pé àwọn èèyàn kan like èpè kí nǹkan fẹ́ bẹ́ẹ̀, èpè kóbò fẹ́ bẹ́ẹ̀, wọ́n pọ̀ báyìí, èmi ò mọ̀. Anyway, èmi mo ò believe pé, torí èmi ti experience irú nǹkan bẹ́ẹ̀ rí, and mo dẹ̀ feel, mo feel pé mi pé I don't know, it's too deep for me. Tó yẹ pé obìnrin yẹn gan mọ̀ tó dẹ̀ ń rò sí mọ́ àárín bed. Ṣé kò yé yín sí? Hello?
Hello, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, pé tóbi yẹn dẹ̀ ń rọ̀ dì máa because kìíní yìí so kìíní ẹ̀ ó ti so wide. I don't know, maybe my own kìíní ló dẹ̀ àló kéré sí tòun o. Mi ò kéré náà, but kìíní ẹ̀ yẹn ó ti wide jù fẹ́ẹ̀mù.
Ẹ bọ̀
Èmi ò dẹ̀ mi ò enjoy irú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
ṣe rí tí òbò bá tóbi.
But èmi mo lẹ́ẹ̀lálẹ́ yìí pé àwọn èèyàn bọ́n ṣe ń sọ̀rọ̀, èmi ò mọ̀ ẹ́ pé àwọn èèyàn wà gan-an, wọ́n pọ̀ tán like nǹkan, wọ́n like òbò tó fẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Because at the end of the day, tóbò bá tight jù, there is little or nothing or no experiment you can perform.
Ẹ máa wà one way traffic ni ẹ because òbò tó bá tight jù, ẹ máa fún obìnrin yẹn ní bruise, orí okó máa máa ta ẹ̀yìn
gan. Ẹ bẹ̀rẹ̀ pé torí ẹ̀ ní lubricant ṣe wà, wọ́n ń ta lubricant now. Durex ń ta lubricant, wọ́n ní lubricant.
ẹ̀yin lẹ máa Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin lẹ máa enjoy lubricant yẹn, obìnrin yẹn ò ní enjoy ẹ̀, because tó bá jẹ́ lubricant ni, ó máa máa dry over time. But there is something tó wà nínú òbò tó ń pè ní mucosa tó yẹ kó lubricate òbò naturally. So tẹ́ ẹ bá ti fẹ́ dó obìnrin tí kò ń ṣe pé bí obìnrin tó ti wọ menopause àbí obìnrin tó jẹ́ wípé level of estrogen ẹ ti drop, tóbìnrin bá ti wọ menopause tí ò ṣe nǹkan oṣù mọ́, ẹ ó lè máa wà dry. But obìnrin tí ẹ bá ní òbò ẹ fẹ̀ débi wípé dia mucosa tó wà sí nínú òbò kò lubricate òbò yẹn, tí mucosa yẹn bá dẹ̀ lubricate òbò, ó yẹ kó bò fìpó fẹ̀ sí, òbò máa fẹ̀ sí, ó máa jìn sí ni. Ṣe tí mucosa yẹn ò bá ti lubricate òbò, kó mọ̀ pé ẹ̀mí obìnrin yẹn ò sí nínú okó tó o fẹ́ dó yẹn, wọ́n nìkan ló fẹ́ enjoy ẹ̀.
Mo mọ̀ ehun nǹkan tẹ̀ ń sọ yẹn náà, ó yẹ nǹkan tẹ̀ ń sọ yẹn, téèyàn bá bóbìnrin, ìgbà míì gan obìnrin máa ń pè yàn, téèyàn bá ṣe dáadáa, obìnrin míì tó náà èèyàn á pè é pé o keep òun to that level tó yẹ kó wà.
So irú nǹkan báyẹn ń sìn, ẹ máa fi pé òbò yẹn tight ni, whereas ẹ ṣiṣẹ́ dé ibi tó yẹ kẹ́ ṣiṣẹ́ dé kẹ́ lè get maximum kóbìnrin yẹn.
Ìgbà míì náà mọ̀ pé quick one ó yàtọ̀ sí, ṣé kò yẹ yín? Quick one yẹn tún máa ń yàtọ̀.
Ẹ ṣeun.
But at the end of the day, no, drive náà ni the most important thing. Tóbìnrin yẹn bá wà driving to that level.
Tí ẹ̀yin bá lo lubricant, lubricant máa dry off, but there is a natural mucosa in tó wà nínú òbò tó jẹ́ wípé tẹ́ ẹ bá ṣiṣẹ́ débẹ̀, ó yẹ kí natural mucosa yẹn kó lubricate òbò. Tí ò bá ti lubricate òbò obìnrin tó ń dó, tí ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ sequence ẹ o. Natural mucosa wà nínú òbò tó jẹ́ pé tó bá tọ́jú, tó bá fọwọ́ pa, tí obìnrin bá wà ní right state of mind, tó ready láti bẹ́ ẹ ṣeré, tí obìnrin wà move, tóbìnrin yẹn enjoy bó ṣe ń touch ẹ̀, tó ti mọyún ẹ̀ mú òbò ẹ̀, natural mucosa yẹn. Hello.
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 Àǹtí Yinka, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn kọ́ ni nǹkan tẹ́ ń sọ, but mo kàn fẹ́ chip in. Kí ló máa ń fà tí ẹlòmíì bá wọ menopause tí ara tí ṣẹ̀ṣẹ̀ máa ń move? Gbà tí wọ́n menopause, ara ò move, but nígbà tí wọ́n menopause, ara ẹ̀ ṣe máa
Any shade ni menopause lè take. Ẹni tí ó bá dẹ̀ wà nínú menopause, tí ara ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní move after menopause, kó máa dúpẹ́ fọlọ́run, kó dẹ̀ ya grab the copy ni, kó máa dóko dáadáa, because at that point kò ń ṣọ̀rọ̀ eré o. Tí ara ẹ̀ bá wà move, tí ara ẹ̀ bá move after tó ti wọ menopause, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó máa dóko dáadáa, nítorí ò ní nǹkan kan tó lè gbogbo wall òbò ẹ tí ó ti fall. Nǹkan tó lè okó ló lè máa fi ló lè máa jẹ́ kí òbò ẹ wà stretchy, okó ló ti máa jẹ́ kí elastic kó sì remain nínú òbò ẹ. So tó bá wà, téèyàn bá wà ní menopause tí ó sì ń fẹ́ láti dóko, grab ẹ̀, copy ẹ̀ now ni, kò dẹ̀ enjoy ẹ̀ while it lasts. So ẹ máa gbọ́ sequence yìí o. Tó bá fọwọ́ kọ obìnrin, natural mucosa tó wà nínú obìnrin, nínú òbò obìnrin, kò sí bóbìnrin ṣe lè fún tó, ó yẹ kí natural mucosa yẹn tó bá ti lubricate, ó yẹ kí òbò yẹn fìpó fẹ̀ sí. Tí obìnrin bá wà ní good state, good mind, tó ready láti dóko, tó ti ara ẹ̀ ti move. Bẹ́ẹ̀ tí o bá wá dó obìnrin tí mucosa yẹn ò lubricate òbò obìnrin, tó wá ń fi pé obìnrin tight, obìnrin ò tight, inú ẹ̀ ò dùn, kò sí nínú okó tó fẹ́ dò yẹn, kò lè enjoy ẹ̀, kò lè gbádùn ẹ̀. Tó bá ṣe kò reach anything, irọ́ ló pa, nítorí pé before kóbìnrin tó reach orgasm, obìnrin láti wà turned on, obìnrin láti wà turned on. Báwo dẹ̀ ló ṣe máa mọ̀ kóbìnrin wà turned on? Mucosa tó wà nínú òbò obìnrin ó láti wà triggered kí òbò obìnrin wet, kó sẹ́mi pẹ̀pẹ̀pẹ̀. Yes, obìnrin tó bá ti tí age bá ti ń setting, ó kàn lè take a longer time kó tó wet, but ó ń láti wet. Then obìnrin tó bá ti wọ menopause, wàá lo lubricant fún. Lubricant yẹn gan, wàá mọ̀ wípé obìnrin ti ready fún okó. But ó touch obìnrin, kò wà move, ó wá lóbù ẹ̀ tight, ẹ̀ ń tanra yín ni. Torí tó bo obìnrin bá tight, tó bá wà on, òbò yẹn láti feel loose, ó ní láti fẹ̀. And tó bá tóbìnrin bá tó bò obìnrin bá dẹ̀ tight jù, tí ọkùnrin ò bá ní experience, one way traffic ni. Torí tó bo obìnrin bá tight, á fún wọ́n ní wà ní friction, orí oko tiẹ̀ máa bó. Obìnrin yẹn náà, ó máa inú òbò máa dùn bẹ́ẹ̀ ni pé ó ní cyst ni.
Tóbò ẹ̀ bá tight jù, so there is limit. Ọ kò séré tó fẹ́ bóbìnrin ṣe tó máa gbádùn ẹ̀. Irú wọn náà máa ní odó àwọn tó gbogbo abẹ́ òbò, gbogbo inú òbò ń ta àwọn, gbogbo inú ń ta àwọn, torí tí òbò obìnrin bá, tóbìnrin obìnrin bá tight jù, tóbìnrin ò feel wet, ó máa inú, even inú tó ń fi okó sí gan á máa ní pain nínú. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, tó bá dó wọn tán, ó ṣeé ṣe kó padà rí ẹ̀jẹ̀, ó ṣeé ṣe kó padà ní ẹ̀jẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Hello ma, Aunty Yinka.
Hello.
Ẹ má bínú, mo tún sáré rántí two points kan tí fẹ́ sáré fi support nǹkan tẹ̀ ń sọ ni mà. Ẹ má bínú. Ṣé tí rí àwọn ọkùnrin tó ń complain pé bàbá òbó loose, ó loose yẹn, wọ́n ní láti mọ̀ wípé during that time pé wọ́n fẹ́ ara obìnrin ti move, obìnrin tára ẹ̀ bá move gẹ́gẹ́ bí gbogbo nǹkan tẹ̀ ń sọ, abẹ́ ní láti loose. Kọ́ kọ́ kí tọ́ bá fẹ́ ṣe test pé ṣé lóòótọ́ ní nǹkan tẹ̀ ń sọ yìí, after tán bá ti ní fun kan ti parí pé wọ́n ti bára wọn sùn tán, in the next 1-2 minutes, kan padà lọ sọ́dọ̀ obìnrin yẹn, ọwọ́ wọn lásán kan fi test ẹ̀ lásán kan wò bóyá ó máa wọ bẹ̀ freely, yòókù wọn ṣe wọ freely during that time, torí pé immediately tó bá ti lè bára wọn sùn tán, kíní muscle tó wà nínú òbó ní láti ṣe kíni?
Á dry.
Á contract padà.
Á contract padà.
Á contract padà sáré sàsáyé ẹ̀, á relax. Nǹkan tó máa ń jẹ́ kó rò pé loose, ó tóbi sí, ó fẹ̀ sí ni wípé gbogbo àwọn sex hormones tó wà lára tóbìnrin bá ti decide pé òun fẹ́ ní fun, tó yára ẹ̀ ti wet, tó ti dìde, gbogbo from the central nervous system, blood máa circulated lọ sí gbogbo àwọn muscle tó wà ní gbogbo ibẹ̀ yẹn. Torí ẹ̀, tẹ́ bá wo labia minora, majora, the vulva, ẹ̀ rí i pé gbogbo ẹ̀ ló máa increase in size. Gbogbo ẹ̀ á increase in size, á wú sí, á wú, á dìde gbogbo ẹ̀, torí pé obìnrin, nǹkan tó ń pèsè ara obìnrin, obìnrin wà in the mood gangan nìyẹn pé yes, she's ready, she's available, emotionally available for you. Gẹ́gẹ́ bí gbogbo nǹkan tẹ̀ ń sọ, gbogbo àwọn nǹkan làwọn ọkùnrin láti mọ̀, kọ́ má fi mindset tó ti wà pé obìnrin àwọn bẹ́ẹ̀ ó ṣe kíní kan, gbogbo nǹkan tó fi ń ó ti yé yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gan ètò tẹ́ ọ́rá ń sọ yìí, táwọn èèyàn rò bíi pé nǹkan tẹ́ ẹ̀ sọ kò make sense. Ẹ wò Ó ń tún lè ṣe ń da.
ó. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tó bá ti fẹ́ bá obìnrin, àwọn nǹkan tó máa fi mọ̀ pé obìnrin ready láti dóko, ẹ̀yin ọkùnrin tẹ́ máa fi mọ̀ tí ẹ fi ní tanra yín pé òbú ẹ tight, obìnrin tẹ́ bá ń bá ṣeré tó bá ní idọ̀, idọ̀ ẹ láti wú sókè. Tẹ́ bá mu ọmú ẹ, nipple ẹ láti jáde sí kó wú sí, idọ̀ ẹ láti wú sókè, idọ̀ ẹ láti change colour, kẹ máa dàbẹ́ ni pé ó wà reddish àbó wà bluish. Obìnrin tó bá ti ready fún okó, tẹ́ ti mọ̀ wípé ah, eléyìí ó ready láti jẹ́ kí n dóko, gbogbo ojú òbò ẹ̀ nígbà tó bá ti move dáadáa, ó láti wú pẹ́pẹ́, ó láti wà swollen, ó láti tóbi sí, ibi ọmú ẹ̀ láti tóbi sí, torí ẹ̀jẹ̀ tẹ́ ṣe ń touch ẹ̀ yẹn, ẹ̀jẹ̀ máa máa pump lọ sí gbogbo that part of body, ẹ̀ máa increase blood flow sí gbogbo that part of ibẹ̀, gbogbo part body ibi tẹ́ ń touch yẹn. Tí ẹ bá ti feel bẹ́ẹ̀ yẹn lára ọkùn obìnrin, kẹ́ mọ̀ wípé ẹ kàn fẹ́, ẹ̀yin lẹ fẹ́ dóko, ẹ̀yin lẹ fẹ́ dóbò, òun ò ready. Tóbìnrin bá ready, ẹ máa rí àwọn physical things tẹ máa rí, changes tẹ máa rí ni pé ojú òbò wọn láti wú sókè. Èyí tó bá ní idọ̀, idọ̀ ẹ̀ láti tóbi díẹ̀, ẹwà á dàbẹ̀ ní bó fẹ́ di dark blue. Orí ọmú ẹ̀ láti tókè, ó láti tóbi díẹ̀. Tẹ bá tún wá lọ, tẹ bá fẹ́ ṣe orí òfin tó tó, tẹ bá fọwọ́ la òbò ẹ̀, ó máa red bẹ́ẹ̀ ni wípé ó fẹ́ tú ẹ̀jẹ̀ síta. Mo ti fẹ́ parí show yìí. Hello.
Hello.
Yeah.
Hello, Aunty Yinka, ẹ kú iṣẹ́ máa o.
Ẹ kúrọ̀lẹ́.
Yes, ma.
Ẹ lè gbọ́ méjèèjì pọ̀, ẹ pa nǹkan kẹ́ gbọ́ kan. Tó ti yé yín, tí ẹ bá ti rí àwọn kìíní, tẹ bá ra fọwọ́ fa òbò ẹ̀, òun láti dàbẹ́ ni pé ó fẹ́ tú ẹ̀jẹ̀ síta. Ẹ̀hẹ́n, ẹ ṣe mọ̀ pé obìnrin yẹn ti ready fún okó. Irú àwọn obìnrin yẹn, ẹ lè má rí irú nǹkan tí mò ń sọ yìí lẹ́nu láàrin àwọn àlè tẹ́ ń dó níta. Kí dẹ̀ ni reason? Reason ni wípé bọ́n ṣe fẹ́ gbà yín, torí wọ́n ti fi sí yín lórí lọ́pọlọ pé òbò funfun ni. Àǹtí òbò bá fún jù, òun ló fi máa ń fà pé inú á máa kan obìnrin, torí pé mucosa tó yẹ kó lubricate yẹn, ẹ ṣiṣẹ́ débi pé ó ti tú omi síbẹ̀ fún ìrọ̀rùn fún obìnrin. So tóbìnrin bá ti dry jù, gbogbo inú á máa kan obìnrin ni, inú á máa ta. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá pè níjọ́ mi pẹ́ fẹ́ do, á máa sá fókó. But obìnrin tó èyí dẹ̀ fi pé yín enjoy ẹ̀ pé ó tight, tightness yẹn ìnira ni fún obìnrin. Ẹ bá obìnrin ṣeré débi tẹ́ ẹ yẹ kẹ́ ẹ bá ṣeré dé. Kò yẹ kóbìnrin tight débi pé ẹ máa máa feel ẹ̀ lórí okó yín.
Pé wọ́n fẹ́ fún sperm jáde nínú yín. Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ̀yin nìkan lẹ̀ ń gbádùn ẹ̀, obìnrin yẹn ò sí ń bẹ̀. Obìnrin yẹn, ara yẹn, mucosa yẹn ti kú, mucosa yẹn ti gbàbọ̀dè, kò ṣiṣẹ́ nínú òbò obìnrin yẹn. But tẹ bá anytime tẹ bá ti fẹ́ dó obìnrin, tẹ jẹ́ wípé tí obìnrin bá tiẹ̀ fit, gbogbo òbò ẹ̀ wú nǹkan kan yẹn, tẹ bá tó tán, tẹ ti dàmíra, ẹ rí pé obìnrin yẹn gba ara ẹ̀ wálẹ̀. Ẹ̀yin obìnrin tí ara yín bá dẹ̀ wálẹ̀ tán do yín, tẹ́ ẹ dàmíra, ó yẹ kẹ́ ẹ pamper okó tó do yín tán. Lára bí ẹ fẹ́ pamper okó tó do yín tán ni wípé kẹ́ bọ́kùnrin clean, kẹ́ clean okó wọn. Tẹ́ bá ti clean ẹ̀, kẹ́ kiss orí okó tó do yín, kẹ́ suck ẹ̀ lẹ́ẹ̀kan, kẹ́ kiss ẹ̀ kẹ́ tó jẹ́ kó lọ sùn. Tẹ́ bá ti kò yẹ pé kọ́kọ́ do yín tán, tẹ́ bá damira, kẹ́kọ̀ọ́ sáré dìde. Ẹ ní láti dúró síbẹ̀, kẹ́ hug ara yín, kẹ́ cuddle ara yín, kẹ́ kiss, kẹ́ sọ fún, kẹ́ sọ̀rọ̀ tó dùn fún okó tó ṣẹ̀ do yín tán. Nítorí wípé ẹ má jẹ́ kí n tàn yín, kò easy láti do obìnrin kó damira. Tóbìnrin bá lè damira, gbogbo ẹ̀yin òbó tight, òbó tight, ẹ̀yin nìkan lẹ̀ ń gbádùn ẹ̀. Òun làwọn ìyàwó yín ṣe ń sá fún yín, òun nílé yín ṣe ń dàrú, torí òbó tight, òbó tight yẹn kò sí. Ọlọ́run, mucosa tó wà nú ẹ̀ ti gbàbọ̀dẹ̀, kò ṣiṣẹ́, kò yẹ kó tight. Tó bá tight tẹ́lẹ̀ gan, tí mucosa yẹn bá tú omi, ó yẹ kó fẹ̀ sí ni. So tó bá dẹ̀ ti do yín tán, tẹ́ ti damira, ẹ wá pamper okó yẹn, ẹ make sure pé ẹ nù, ẹ bá ọkùnrin clean, òun náà lè bá yín clean. Ẹ bá clean, ẹ kiss orí okó tó ṣẹ̀ do yín tán, ẹ kiss orí okó yẹn, kẹ́ jẹ́ kó feel pé yes, iṣẹ́ ló ṣe. Bẹ́ẹ̀ tí ò bá ti bá obìnrin ṣe débẹ̀, kó rò pé bíyàwó kò ó tight, mucosa yẹn ti gbàbọ̀dẹ̀, kò sí nǹkan kan bẹ̀. So kò ẹ̀dẹ̀ gbọ́ lè ní kò sí nǹkan tó ń jẹ́ pé òbò fẹ̀, pelvic floor muscle òun ló wà relaxed. Ẹ̀yin obìnrin náà, apart from wípé ẹ fẹ́ jẹ́ kó feel, ẹ fẹ́ tighten ẹ̀ up, ẹ ní láti ṣe fún ara yín, torí pé tá bá ti ń dàgbà sí, a lot of things ló máa ara máa padà síbi tó ti wá. Ìwọ̀nba ni bladder wa máa lè gba ìtọ̀ dúró mọ́. So a need irú àwọn exercise láti strengthen bladder wa. Ẹ kọ́ rí pẹ́ lómi dìde, ìtọ̀ ti jábọ́ tán bá ti bẹ̀rẹ̀ sí ní dàgbà. Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe exercise yẹn nísìnyí, kó máa tighten pelvic floor ẹ, kó máa lọ, kó máa ṣe Kegel exercise, kó máa lọ sí gym, kó máa ṣe pelvic floor exercise, wá rí pé tó bá ń dàgbà sí, torí àgbà máa kàn wá, tó o bá dàgbà, àgbà á dà ẹ́. So ẹ máa try láti máa ṣe, not for now, to tighten your pelvic floor so that ẹ bladder wa náà á lè strengthen bladder wa, bladder wa lè máa gba ìtọ̀ dúró tá a bá ti ń dàgbà. So ó wà very important. Apart from wípé okó dídó for obìnrin, for your bladder is very important you do your pelvic floor exercise. Even if you cannot get the Kegel balls, you can do it on your own. Kẹ kó relax sórí ògiri, kó mú ẹsẹ̀ bẹ́ẹ̀ ni pé o fi orí ẹsẹ̀ dúró, o dẹ̀ squat pẹ̀lú ẹ̀, ó ń lọ, ó ń bọ̀. O lè ṣe like 10 minutes every day just to tighten your pelvic floor exercise, because tá a bá ṣe ń dàgbà sí, gbogbo nǹkan ara wa ló máa máa relax, gbogbo nǹkan ara ló máa máa padà síbi tó ti wá. So it's very important, especially ẹ̀yin tẹ́ bá wọ menopause. Ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín o. Tẹ́ bá ti wọ, sorry, oh, mi plug ní láti nǹkan. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ yín. Tẹ́ bá ti wọ menopause, ẹ need okó, because your estrogen, you're not menstruating again, estrogen level yín ti drop. Okó lẹ ní láti máa gbéra. Gbogbo àwọn ọmọ ìwọ̀n bí tẹ́ ti rí rules yẹn pé téèyàn ò bá ṣẹ̀jẹ̀ ń dì, kò gbúdọ̀ dókó mọ́. Tó o bá ṣẹ̀jẹ̀ ń dì mọ́, tó o ti wọ menopause, hold on to your husband. Tó bá jẹ́ partner ló ní, hold on to your partner. Bó bá máa fowó dó okó yẹn, fokó dó, because o need okó yẹn náà láti strengthen bladder ẹ as a woman. O need okó yẹn kó má lọ máa lose shape, kó wà out of shape. Téèyàn kan bá sọ wọn pé kí náà ń dán nínú okó, àsìkò tó bá wọ menopause gan ló need okó jù. O really need okó gidi gan lásìkò tó bá wọ menopause, I'm telling you, because o ní nǹkan kan tó fẹ́ fight anything ju okó dídó lọ. O need àtọ̀ láti rejuvenate ara ẹ. I'm telling you, bóyá o fẹ́ o, o kọ̀ o, it's just the fact, is the reality. Kò dẹ̀ sí nǹkan kan, kò sí nǹkan kan tó lè take away from anyone. Gbogbo wa la máa reach menopause, gbogbo wa la máa débẹ̀. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. I will come again with another interesting topic. Ẹ̀yin obìnrin, ẹ ti ń gbọ́ báyìí. Tẹ́ bá ti bímọ, ẹ máa ṣe pelvic floor exercise.
So that a lè jẹ́ kí ojú kí pelvic floor yín kó wà strengthened, a lè jẹ́ kí muscle yẹn kó le díẹ̀. Then ẹ má máa sá fókó, because tẹ́ ẹ bá dúró for a very long time tẹ́ ẹ dóko, ẹ máa jẹ́ kí muscle pelvic floor yín kó wà relax, ó máa wà collapse ni. Tó bá dẹ̀ collapse, òun ló fi wáyé pé tí ọkọ bá máa padà dóyín, á kàn máa lọ bẹ́ni pé òun wọnú, òun já sínú trailer. Ẹ make sure pé ẹ ń dóko dáadáa. Honestly, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Ẹ make sure pé ẹ ń dóko dáadáa. Gbogbo ẹ̀yin ọkùnrin náà, ẹ mú kúrò lọ́pọlọ yín pé ẹni obìnrin tẹ́ bá ń dó tí òbò ẹ tight ń ta, ó fẹ́ dalé yín rú ni, because kò ní ìkankan láti lose. Kẹ́dẹ̀ kẹ́ mọ̀ pé ẹni tẹ́ bá ń dó tí òbò ẹ, tí friction yẹn so hard débi wípé ó ń kó sí yín lágbárí, mucosa ẹ̀, ọkàn onítọ̀hún kò gbádùn okó yẹn. I stand to be corrected, ó ń parọ́ fún yín ni, torí tí mucosa òbò ẹ̀ bá lubricate, kò ní feel bẹ́ẹ̀, òbò yẹn dẹ̀ máa feel, ó máa loose díẹ̀. So till I come your way again next time, I want to say a very big thank you to everyone that has been part of this program today. I say thank you. Ẹ má gbàgbé o, ilẹ̀ Danabit, ẹ pè mí sórí +234 +447404851234 lórí ilẹ̀ Danabit. Hello.
Hello.
Yeah.
Hello. Ẹ kú ètò.
Yes, ma.
Mo fẹ́ dá sétò ni.
Okay.
Ẹ mo fẹ́ béèrè question kan ni. Ẹ okó tó bá kéré jù, báwo lobìnrin ṣe lè dó?
Wọn ò kí ń la òbò tán doni. Okó tó bá kéré jù, ẹ ní la gbogbo itan tán do. Then okó tó bá kéré jù gan, ẹ ní láti wà very perfect with your pelvic floor exercise, bí bẹ́ ṣe lè tighten muscle yín tó bá ń do yín lọ́wọ́, débi wípé ẹ máa tighten ìdí yín méjèèjì mọ́ ibi ìbàdí yín, mọ́ ìsàlẹ̀ òbò yín, so that okó yẹn máa feel bẹ́ẹ̀ ni wípé inú òbò yẹn tight gidi ni. Wọn ò kí ń la gbogbo ẹsẹ̀ tán dókó tó bá kéré.
Ok, ẹ ṣé gan.
Wọn ń la gbogbo ẹsẹ̀ tán.
Ó dà.
Yeah. So bí mo ṣe ń sọ lọ, Cash Fix, èmi náà ti ní Bitcoin card mi, ó yẹ kí n lọ gbowó mi wẹ̀, mo fẹ́ kó máa pọ̀ síbẹ̀. Ẹ pè Cash Fix sórí +447930539854, +447930539854. Danabit, ẹ pè Danabit sórí +2349047797352, +2349047797352. Ẹni tó bá fẹ́ ra bèbè ní Naija àti top up, ẹ pè Yomi sórí +2349091200467, +2349091200467. Ẹni tó bá dẹ̀ fẹ́ pè mí, +447404851234. Please don't call me if you cannot pay me. I'm not interested in anybody's problems, but if you want me to be interested in your problem, you have to pay me. Mi ò run charity club. Ẹ̀yin náà wo time tí mo fi sọ̀rọ̀ sí, over 2 hours. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti pick one or two things from nǹkan tá a jọ sọ lénìí. A lot of people ló ti ní ilé ẹ̀ ti tútò ní, a lot of ọkùnrin ló ti change mindset àti mentality ẹ̀ látàrí nǹkan tá a ṣe lénìí. So after this show, I don't expect anybody to call me without even wanting or having it in mind to pay me. So if you want to talk to me after the show, you have to pay me. Otherwise, kẹ́ má máa gbọ́ pé mò ń sound very saucy. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because ó yẹ kára kan mi. I don't get paid pẹ̀lú nǹkan tí mò ń ṣe, but mo mọ̀ pé gbogbo nǹkan téèyàn bá ń ṣe ló lérè. Ìjọ téèyàn bá máa get paid, èèyàn lè máa mọ̀. As long as mò ń ṣe pẹ̀lú ọkàn mi, mo dẹ̀ ń ṣe passionately, mo dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn ń benefit. So please do not abuse it. You know that I'm not running or I don't run a charity organization. So if you want to talk to me after the program, you have anything you want to discuss with me, do not hesitate to call me, and call me first and tell me to send my bank details that you want to pay me before even talking to me. Till I come your way next time with a different program, with a brand new program, I sign off and I say a very big thank you to you all. See you again. Bye for now.